Nǹkan tẹ̀mí fẹ́ sọ náà nìyẹn.
Pé ilẹ̀ tán ló níyẹn, bóyá tí ò bá tí ta ká.
Wọ́n ló ti tà á.
Wọ́n ló ti talẹ̀ yẹn.
Ó ti tà á. Yeah, nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé mi ì fẹ́ jẹ́ ká máa padà sẹ́yìn lórí ọ̀rọ̀ Fẹ́mi. Ẹ mọ̀ pé àǹtí yẹn sọ pé ó ti gone, Fẹ́mi ti gone. Mi àmì ní sọ̀jù bẹ́ẹ̀ lọ fún yín. Kò sí ìkọ́, no matter babaláwo aláàfáà tẹ́tàn lọ gbé kalẹ̀ fún, kò lè padà mọ́. Ọkọ̀ tó ti ṣí, tó ti juwọ́ sí ni. Ó kò easy láti gbà pé ó ti lọ.
Sí máa dé dádì wẹ́ máa bọ̀ lókè.
Kò easy pé kíyàwó yẹn gbà pé ó yìí máa padà wá pé ẹ má jẹ́ ń parọ́ fún yín, Fẹ́mi ti lọ.
Mummy yẹn, báà lè fi mọ̀ pé ó ti lọ? Ẹ má máa sọ bẹ́ẹ̀ mà, ẹ má lò ó ti lọ, kò lọ́bì kankan, ẹ má lò ó ti lọ. Mummy, ẹ má máa lò ó ti lọ.
Ẹ ó ẹ má takú mi, ẹ má
Ẹ gbàgbé ẹ, ó ti lọ.
Queen, Queen, ẹni sùúrù, one by one.
Ẹ ló ti lọ, ló ti lọ, ẹ máa ló ti lọ, kò lọ́bì kankan.
Ẹ má yẹ kó break down, ẹ má yẹ kó break down, ẹ má yẹ kó ya wèrè.
Ẹ máa ló ti lọ, ẹ máa ló ti lọ.
Mọ́.
Tẹ́lẹ̀ ẹ kọ́ parí ìjà ni.
Ah, ah.
Ẹ má yà àwọn èèyàn wèrè ni, ẹ má sọ bẹ́ẹ̀.
Kò ní lọ, lágbára Jésù á padà, kò lọ sẹ́ni ibẹ̀.
Ah.
Ẹ má yẹ kó lọ ní break
Ẹ̀yin ẹ má ṣàfẹ́ tákù mi ti yín, ẹ̀gbọ́n.
No, wọn.
Mummy, èmi ò ẹ tí sọ látàrọ.
Ṣẹ́rí nǹkan tó ń sọ
Ẹ má yẹ kó lọ ní
One by one. Ẹ mọ̀, ẹni tó wà lórí fóònù lè gbọ́ yín bí gbogbo wa ṣe ń pariwo.
Jọ ń kọ síra wọn tó ń gbé jáde.
Ẹ ní sùúrù.
Kí ló dé tó
Ẹ mọ̀
Buttermint, ẹ ní sùúrù. Ẹ yẹ ká àǹtí Àṣàbí, àǹtí Àṣàbí nìkan ló fẹ́ sọ̀rọ̀. Àǹtí Àṣàbí, ẹ sọ̀rọ̀, ẹ jọ, one by one.
Sórí Instagram, kẹ́ lọ wo nǹkan táwọn méjèèjì jọ ń throw síra wọn, ẹ mọ̀ pé there can never be reconciliation. Moses.
Oh, sorry, àǹtí, àǹtí ni mo lọ tún lọ mute. Ó yá, àǹtí Àṣàbí, mo ti mute yẹn, má bínú.
Ló mú tilẹ̀.
Ó yá.
Yeah, with the involvement of the family tó ti fi di pé ìkan náà àwọn family Fẹ́mi ti ń jáde, wọ́n ti wá ń defend, ó ti di Ìyáládùkẹ́ náà ti bọ́ sí orí Instagram, ó ti lóun lọ sílé àwọn parents Fẹ́mi, wọ́n tì òun àtòun àtọmọ mọ́ta for hours nínú oòrùn. Tó bá ti ń jẹ́ bẹ́ẹ̀ yẹn, the only thing ọmọ ẹ̀ ni kó wà after àti life tiẹ̀, àti gẹ́gẹ́ bí message tí mo ń send sí back and forth lórí WhatsApp, ọmọ ẹ̀ àti life ẹ̀ òun ló wà. Ṣọ́ọ̀bù yẹn gan, kó gbàgbé ẹ̀, kò síbi tó dá tó fi business ẹ̀ sí now tí kò make ẹ̀, because ó ti ní orúkọ, ó ti ní orúkọ káàkiri.
Lórúkọ.
Àìmọye ẹni tó ní ṣọ́ọ̀bù ní Yaba tó tún máa lọ sí Lẹ́kì, tó máa pa Yaba tí tó máa lọ sí ṣọ́ọ̀bù sí Lẹ́kì, tó dẹ̀ sì máa make owó wọn lọ. So the most important thing ni òun ni mental health ẹ̀. Òun gan ti mọ̀ wípé there can never be reconciliation. Òun gan ti mọ̀, Táyọ̀ gan ti mọ̀ fúnra rẹ̀.
Mọ̀ náà.
Táyọ̀ gan ti mọ̀ fúnra rẹ̀. Nǹkan tó matter jù fún náà ni pé àdúrà wa sí àti support wa, bọ́lá ń ṣe máa bring it up padà àti ọmọ yẹn. What of tó bá padà sí Yaba yẹn, tó bá lọ juná síbẹ̀ nǹkan? Ọlọ́run ṣàánú wa. Tó bá padà sí Yaba yẹn nǹkan, tó bá lọ juná síbẹ̀, kí ni nǹkan tó fẹ́ ṣe? Ọlọ́run má gbà ní nǹkan burúkú.
Obìnrin tán lọ́dọ̀ obìnrin, obìnrin ti pọ̀ jù. Ọlọ́run ṣe ẹ mọ ọmọ tí mo rí, ọmọ kẹrin tí wọ́n ń ṣe tó ẹ̀ṣẹ̀, ọmọ tó lọ gbà yẹn, ṣèbí actress ló bí fún ẹmẹrẹ tí gbogbo wọn ń sá ni. Ẹjọ́, torí Ọlọ́run, relationship yìí kò wá healthy.
Wọ́n lè ṣe kó mọ́mọ́ yẹn, wọ́n ṣe kó mọ́mọ́ yẹn bíi pé wọ́n ń ṣe wedding.
Ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, relationship yóò wá healthy, kò wá healthy rárá.
Àwọn èèyàn ní fẹ́ gbọ́ fà for me láti máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Àǹtí Àjọkẹ́ mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ. Bàbá àlàyé Fẹ́mi gangan ló sọ bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ pé ó ti lọ. I'm telling you, ẹ lọ kọ́ sílẹ̀, ẹ jẹ́ ẹ mo lè sáyẹ̀nsì fún yín. Tẹ bá láwọn point tí bọ̀bọ̀ yìí jù fún má nìyẹn, má yẹn gan ó jábọ́ lọ́wọ́ ẹ̀ ní. Ẹ tí mo mọ̀ dáadáa ni àwọn tí mò ń sọ yìí. Àbújá náà wà, wọ́n ti gbọ́rọ̀ yẹn déwájú wọn. Wọ́n ní Fẹ́mi dẹ̀ sọ fún wọn pé no go area.
Ẹ bọ̀, mummy, ọmọ ẹ̀yin sọ máa dàbí pé inú yín dùn láyé ní kẹ́ má sọ bẹ́ẹ̀, kẹ́ calm down.
No, wọn ò sọ pé inú wọn dùn, wọ́n sọ bí gbàtẹ́ pé kí ó gbọ́kàn ẹ wò ó.
Ẹ mo mọ̀, sọ báyìí ló ti ló ń tọ́ yín òun náà kí n yọ̀ mú ìtùkí ní à, mummy, ẹ calm down mà kàn ní sọ bẹ́ẹ̀ náà.
No, ẹ Báwo ṣe máa lọ́dún mọ́ àtàná láti wà lórí ẹ̀ náà tí mi bá ní fúlẹ̀tì bẹ́ẹ̀ tó tírì la sùn lánàá náà.
Bẹ́ẹ̀ ni.
Torí mò ń gbọ́ ògbó yín, mo kàn sọ̀rọ̀ ní gbogbo.
Ẹ̀yẹ́ tó tírì la sùn lánàá. Ṣé inú mi dùn nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi? Mo sọ fún nínú matter the case tí gẹ̀ yẹn ṣe ìtò wá ṣe yìí ti pọ̀ jù.
Ok.
Níta rẹ̀ sọ pé ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù, ẹ jẹ́ gbàgbé ṣọ́ọ̀bù yẹn, kó look for another place.
Ká move forward.
Ṣọ́ọ̀bù yẹn kó ti di Fún ìyá ẹ̀gọ́ ò lè gbà kó gbà mọ́. Tó bá jẹ́ ìyá gidi, ó lọ lé ìyá yẹn nulẹ̀. It's not good. Wọ́n ti fọ́ lójú.
And then somebody is right saying that we should not drag him. They will drag him now. How will it?
Báwo ni ọ̀sẹ̀ ní drag?
Ẹ mummy kan sọ mi kan gbọ́ mi ẹ máa ní kéèyàn èèyàn kan.
Wọ́n má drag kí ni?
Ọ̀nà ní drag ẹ̀. Báwo lè máa lẹ́yìn tó náà sì stick àti ìyàwó jáde? Kò make sense now. Kò sẹ́ tó lè gbà rẹ̀. Èèyàn máa ń fi náà dúró àyè.
Ó tẹ̀ wá kọ́ gan mọ́ ìyàwó yẹn ń dì, kò yẹ kó lè tó yẹ, ó ṣàbímọ fún un.
Exactly.
Wọ́n dẹ̀ kọjú sọ́mọ ẹ̀.
Ẹ̀yin máa ní kọ́ máa.
Báyìí láti sọ nìyẹn, kí n ṣe pé mo fẹ́ side Fẹ́mi.
Mummy, mo ti gbọ́ yín mà. Mo ti gbọ́ yín mà. Mo ti gbọ́ yín mà.
Èmi ń tẹ̀ láti sọ fún yín kó ti lọ.
Yes ma, ó ti yé mi.
Ṣèbí mo sọ lánàá nígbà tí mo ló ti bímọ kan síta, àwọn kò gbà mí gbọ́. Ṣé gbà tẹ gbọ́ látẹnu àti aládùnkẹ́sì, ṣé kò parí? Ó kọ́ gbogbo runs wọn, àwa la máa ń promote wọn ní UK. Èmi mọ runs wọn dáadáa.
Bẹ́ẹ̀ ni màá hàn lè pé bí ìbà Nàìjíríà lọ ti lè ṣe.
Ọmọ tó bímọ gbogbo máa ń wá UK tó tún tán.
Wọ́n ṣe sí iṣẹ́.
Ẹ dúró, queen, queen.
Nítorí mi ìfẹ́ fún gbogbo ẹnu sọ̀rọ̀.
Na wow.
Ọmọ yẹn gan.
Tí n bá dárúkọ ẹni yẹn gan, ẹni tí gbogbo yín mọ̀ tí wà sí kí ti gbogbo àwọn olórin kí ni.
Really?
Wọ́n sọ fún mi pé he's gone. Yes. Ẹ bá fẹ́ kí n sojú abẹ́ ń kò yẹ.
Ẹ sọ, mummy, mummy, ẹ sọ, ẹ sọ.
Ẹ má ẹ̀kọ́ sọ, mummy, ẹ má sọ̀rọ̀.
Ọlọ́run ni mo ṣe máa sọ ìjọ mi ṣe wọ́n sọ mí fún mi. Ẹ mọ̀ pé àwọn kí record ti tò sí bí. Ẹ kàn lè rò bá wa tá wà bí ni. Alẹ́ ní ẹ bá lọ wò lórí kọ̀ǹpútà, a lè wọ 5 5 million bẹ́yẹn.
No sleep for the weekend. Yeah.
Ó ń gbá látòrí window.
I got you, but mommy, ẹ má bínú ma. Your kan sọ̀rọ̀ bí báyìí, only dragging for what? Have you heard from him? Yeah, I said the same thing, but this is it. For him sending that innocent, because you know why I said they should drag him? Because of that baby. Otunde ọmọ yẹn, he shouldn't have done that.
Kò ń ṣe Dayo Amusa, ẹni tó kọ Dayo Amusa, kì í ṣe Dayo Amusa ló bímọ fún, kò ń ṣe Dayo Amusa.
Believe-
Ẹ jọ̀ọ́, ẹ hold on, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n ń sọ̀rọ̀, àǹtí fẹ́ sọ̀rọ̀. Ẹ bá mi mute everybody, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute. Hello, hello, àǹtí, ẹ hold on, ẹ bá mi mute kẹ́ lè gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́, everybody, ẹ bá mi, ó yẹ ẹ sọ̀rọ̀ mà, wọ́n ń gbọ́ yín.
Wọ́n tí mo kàn mọ̀ dájú ni pé ó ṣètara ni mo fi ń sọ léyìí o. Maybe that we should not use the word drag. We should not relent because tí n bá sọ pé drag, ẹ máa ní mò ń fi tara ti pé èmi jẹ́ èèyàn Àdùkẹ́. But tá a bá relent, ó wù wá ta ló máa mú mi. Ó wù wá ta ló máa mú mi. Ó ń galivate, ó ń wù wá pé ṣé ti yé yín?
Yes.
So tá a bá dákẹ́, ó ti sọ òun lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀sẹ̀ 2 ní Nàìjíríà ò ní wèrè, tó bá máa fi doṣù 3, everybody máa back up. Ó utilize on that gan pé kí ni. So kò ṣe nǹkan téèyàn lè dákẹ́, even if they are not going to drag, irú ṣe nǹkan téèyàn lè let the truth be told. Ah, ní kí ni a fẹ́ fi dragging ni ṣe tó tọ́ irọ́ ni. Èmi lẹ́yìn tó bẹ̀mí sọ̀rọ̀ lálẹ́ tó ní, you know what, ẹ kọ́kọ́ lọ fa wọ́n bí Bádùkẹ́ ṣe wà, mo bí mo ní kí lorúkọ bọ̀dá tó ń ya lówó. Àdìkẹ́ already láti sọ, ará Ìlọrin ni bọ̀dá yìí, ọmọ Kwara wa ni. Now ẹni yẹn gangan tí a bá fa gbùrùgbùrù afagbó, because ẹni yẹn ò ní fẹ́ borúkọ jẹ́. Tó bá jẹ́ pé lẹ́yìn tí ó kọ tó jáde ló lọ fi kinní yẹn ya owó, ó wà reversible lábẹ́ òfin. Tó bá pé lẹ́yìn tí jáde yìí ló lọ fi lé ya owó, ló fi kinní yẹn, it could be a deliberate action just to wicked, like just to wicked Àdùkẹ́. Yeah, it could be a deliberate action. So táwọn ẹ bá dẹ̀ rí pé a ti fẹ́ mú òótọ́ jáde, àwọn òótọ́, àwọn òótọ́, àwọn òótọ́, ẹni yẹn kan lè pè pé, ah, fún wọn soft landing o, because it's a financial institution. Wọn ò dẹ̀ fẹ́ borúkọ jẹ́. Bó tá bá tètè dákẹ́, wọn á ní kí ni àwọn ò ti sọ fún yín. Àwọn náà ò ní dákẹ́ o. Ẹ má gbàgbé pé wọn ò ní dákẹ́. Ìlọrin ni wá o, Àlùkùránì pọ̀ gan-an lọrin o. Wọn á máa sa nǹkan lé gbogbo wa yìí lórí ní táàfin. Somebody like me wà láti máa sọ fún àdìgbà, Àlùkùránì là ń bá deal, àmọ́ yí padà. Lọrin kò ní pẹ́ tó máa fi hàn gbogbo wa yìí. So a láti gbé ohùn sókè pé ìjọ wo ló tọ́kẹ́ ó ta, ìjọ wo ló ta, ìjọ wo ló yáwó báǹkì, because ó gba loan yìí lóòótọ́ lóòótọ́, ìwọ àti báǹkì tó gbé fún ẹ ní lónìí, partner ni yín, ẹjọ́ ń ṣiṣẹ́ ni. Wọ́n bá gbówó lẹ̀, tó bá ṣiṣẹ́, tó bá gba 1 billion, wọ́n máa gba 500, ló máa lọ ilé pẹ̀lú 500. Iṣẹ́ tó ti ṣe kọ́ ti sanwó lé nǹkan tó. Nǹkan tó ṣe ni pé ó mọ̀ mọ́ tàyẹ̀ torí pé ó fẹ́ punish Àdùkẹ́, ó wá lọ ra àkúáyà ńlá, àdírẹ́sì ńlá yẹn.
Ó kú kínkínní kẹ́ni tó pe Àdùkẹ́ yẹn ṣèké fádùkẹ́. Àdùkẹ́ tara jù ni. Nínú ilé mi, mo náà ń tara jù ọ̀ ní sọ fún ẹ. Ẹni yẹn pé ó sọ fún pé bọ́bọ́ yìí ti lọ, ó ti lọ ra lé onísìnyí pool ńláńlá. Ó ra lé ńlá nìyà. Ṣé pé ń wà wọ̀sùn kó wá wọ̀sùn. So even if we are not going to drag him, let's stand with justice. Ilé àti ṣọ́ọ̀bù tó lò ta, ìgbà wo ló tà á? Fún wa ní evidence, fáwọn Nàìjíríà ní evidence. You cannot go scot free. Human rights tá a ń dùkẹ́ náà sọ, àwọn ọmọ pátá àwọn kan sọ̀rọ̀ human rights. It's true o. Human rights wà Lagos State lóòótọ́ o. Ó wà. If you have to pursue it, tí gbogbo wa bá pẹnu kò pé ó yá, ẹ jẹ́ ká jọ ṣe fún, ẹ jẹ́ ká jọ ṣe, ó yá, human rights, ẹ look into it.
But before human rights, ma, mo fẹ́ béèrè question, ṣebí they are legally married, ma?
Bẹ́ẹ̀ni.
The case is still in court, àbí?
Ó dà bẹ́ẹ̀.
Ẹ béèrè lọ́wọ́ Àdùkẹ́ dáadáa if the case is still in court, ká lè mọ.
Ṣé wọ́n dissolve marriage?
Wọn ò tí dissolve ẹ̀.
Àti dissolve ẹ̀, no.
But it's still in court.
Yes.
Okay. Mo sure pé definitely she's going to get, and she has a lawyer, good legal kìíní àbí tó ń bá fà.
Mo bá sọ̀rọ̀ lẹ́ni ní lọ́ọ̀yà Àdùkẹ́ gan ti fuck up rẹpẹtẹ o.
So do we start from the lawyer side or what do you guys think?
Aunty Ayoye, can I say something real quick?
Maybe we should contact Sowore o. Kí lẹ fún?
Sowore báwo?
Sowore.
Ìṣòwòrẹ́ ìlọ́yà.
Àdùkẹ́ ní lọ́ọ̀yà ti
Ẹ hold on, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ hold on náà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí lẹ wí mà?
Àdùkẹ́ ní lọ́ọ̀yà ti fẹ́, ó lóun lòun fà á. Ó ní lọ́ọ̀yà ti fẹ́ fi restraining order sí orí àwọn property yẹn. Ó lóun lòun ní ẹ má jẹ́ káwọn jà.
Ha!
Òun ò fẹ́ jà, òun ò fẹ́ jà. Ànígbà tó yá kó ló sá fún mi, bó ṣe má ṣe nìyẹn. Tó bá ti mọ̀ pé ibi tóun ń lọ yìí ni kò ṣe ti fẹ́ gbọ́, mi ní support ẹ̀. Àwa sá, àwọn ọmọ avoid ni. Bó ṣe má ṣe nìyẹn.
Ó lè má jóun náà ló ń ṣe bẹ́ẹ̀. Ó lè má jóun.
Ọ̀fọ́, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó lè má jóun kó máa tì í kó máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Jọ́dẹ̀ lòun ni àgbàlagbà kọ́ ni, kí ló ń tì?
Ah, ẹ jẹ́ ń sọ báyìí, spiritual kìíní mo máa ń sọ.
Wọ́n ní ẹ fi spiritual lẹ̀. Ọjọ́ ọ̀la Áfíríkà máa bì ní wọ́n ṣe kan tí ò dẹ̀ sọ spiritual. Èèyàn kan náà sọ lẹ́ẹ̀kan, ara ń ta mí, mo ṣe gùnkẹ́ wọn ló tẹ. Ẹ fi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tábà ìlú òyìnbó ta wà, tábà nǹkan tó lè sọ fún òyìnbó pé àwọn abúlé yìí ló ń sìn. Ẹ fi yẹn lè yàn ṣe nǹkan tí ò dáa. Ẹ bá wí.
Èèyàn pẹ́ lẹ́wọ̀n.
Ẹ má máa dáhùn sí everything is spiritual. Ẹ máa fi ẹ máa mú nǹkan.
Sọ fáwọn
Ẹ gbà pé kò sí nǹkan tó jẹ́ spiritual, ìkàlẹ̀ yàn tó bá jẹ́ kẹjẹ́ ká sọ
Àǹtí, ẹ hold on. Ẹ má kọ ẹni kó má kọ orúkọ Láìtàn sí bíbá ẹ mọ́. Àwọn èèyàn tí ń kọ Láìtàn ṣúgà, wọ́n ń kọ Láìtàn
Ẹ má kọ orúkọ anybody síbi, ẹ jọ̀ọ́, ìyẹn tí ẹ kọ́ ni.
Àwọn èèyàn ṣàánú wa, àfẹ́ wàhálà o.
Ẹ má kọ despite the fact pé ọmọ ẹ má kọ orúkọ Láìtàn ṣúgà mọ́.
Ẹ máa mi kúkú mẹ́rin tó ń jẹ́ bẹ́ẹ̀, máa lọ Google ẹ̀ sí, máa lọ mẹ́rin tó ń jẹ́ láìtàn mi.
Anyway, that's kò tiẹ̀ sí tó kọ ẹni tó bá ń kò bímọ fún.
Ta ló kọ́kọ́ kọ orúkọ yìí?
Mo ti rí látẹ̀kọ́ ti kọ́kọ́ lọ sókè.
Ọmọ pakọ báyìí ni o, òótọ́ ni o.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká sọ ká bá ṣe máa yanjú ilé.
Mọ́mí àti Àjọkẹ́, jẹ́ sáré sọ̀rọ̀ kan mà. Ẹ tí ẹ̀yin táì láti team Báyọ̀ Fẹ́mi, then àjọ that girl, lady yẹn náà, ìyàwó Fẹ́mi, gbàtí gbogbo nǹkan tó ń sọ lánàá ni mò ń gbọ́, gbogbo nǹkan tó gbọ́ lé ní pé èèyàn náà tí èèyàn bá ń fẹ́yàn, wàá máa calm down. Kí ló ń lọ sótẹ̀ tó ló ń fọ́ glass, ló ń fọ́? Many ọkùnrin máa ń ṣe nǹkan tí ò dáa, wọ́n máa ń ṣe ṣìnà. Wàá calm down. Ó dẹ̀ tí mo rọ ọkùnrin tó fẹ́ pẹ́ nìyí láìkò obìnrin, you can't be going there. Tá bá ń bá Fẹ́mi wí, ẹ̀yẹ ká máa bá lady ẹ̀ náà sọ̀rọ̀. Tí ọ̀rọ̀ wa àti Fẹ́mi bá wọ̀, thank God, but tí ó bá tọ́lọ́ máa tún wá kó rọ́kọ tó dáa, you have to hold on tight to that man. Má máa lọ jà, má máa lọ jà.
Àǹtí tó wà lórí fóònù yẹn náà ti sọ.
No,
Wọn náà ló ti wá sọ fún mi.
That one I disagree with you in the sense that pé nǹkan tí mo ṣe ní mo disagree ni pé tí kò bá síbẹ̀ àgbọ̀ yẹn ibẹ̀ náà jọ wà, that's disrespectful.
Ok, ẹ kẹ́ ẹ dá yín lò.
To where I am.
Ok, ẹ jẹ́ dá yín lò nísìnyí is respectful. Ṣé marriage náà wà? Ṣé kò sí ọ̀ ti jà? Nǹkan tó máa ń fa ẹ̀dẹ̀ tẹ bá ń ṣe nǹkan bẹ́ẹ̀, kò sọ́kùnrin tó máa fẹ́ràn obìnrin bẹ́ẹ̀, kò sọ́kùnrin náà.
Ẹ jẹ́ n sọ fún yín, Ọlọ́run máa ṣe fún kankan ni. God will make it make
So kó máa jà, ó di street fighter, a grown up woman.
One by one, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé èèyàn kúkú ń gbọ́ yín lórí bí ẹ sọ̀rọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, báwo lẹ fẹ́ gbọ́ yín?
Ẹ káalẹ́, ẹ káàárọ̀ o.
Mo ń gbọ́ yín mà.
Ẹ ṣé gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, bá a ti ṣe sọ̀rọ̀, ẹ tó lọ̀rọ̀ gangan,
Ọ̀rọ̀ tí ì ká lára. I'm sorry, I'm a sad heartless. This thing, if she hasn't let go, that gbogbo kàtà bá kàn ṣe bí ẹ pé yẹn dàbí sáré inú àpẹẹrẹ ni. Ní máa ìdẹ̀ bá ṣì wà ń bẹ̀ until tójú ẹ̀ bá já, until when a woman is
Kí ló ilé sọ? Ẹ má bínú máa jọ kí lè.
Queen Lafish, kò sẹ́ni tó drop yín.
Ẹ má bínú mà, my dad is isn't easy. Ẹyin, I'm a woman, I don't do that. Ilé tó ti tó ní ká kú yàtọ̀.
Buttermint, ẹ yẹ kẹ ẹ má ka nǹkan tó wà ń bẹ, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹjọ́ Buttermint, ẹ má ka nǹkan tó anybody ń sọ, ẹjọ́ mà.
No, torí ẹ̀rọ tí mi sọ ló ń fèsì sí má sọ.
Ẹ yẹn má wò wọn, Buttermint, ẹ má dáhùn. Àǹtí Bísí, ẹ máa sọ̀rọ̀ lọ one by one, ẹ jọ̀ọ́.
Èmi ò dá sọ̀rọ̀ marriage àwọn èèyàn lọ títí. Àti tó ń sọ̀rọ̀ yẹn, ó dà pọ̀ ọ̀gàn ọ̀rọ̀ yẹn káwọn lára jẹun tó lọ̀rọ̀ gọ̀gọ̀ lọ. I don't know if she has changed her mind. The way I see, she's still in the oh, yeah, she's still
In Diana denial.
Until she make up her mind.
Alájẹ Oríyọmí Àdùnní, torí àǹtí yẹn wà on ni, tó bá ti drop máa gbé. Àǹtí ṣe lè drop náà kí sáré gbé call, àwọn èèyàn fẹ́ call in.
Ẹ marriage Adébàdàn.
All right ma, all right ma, máa save number yẹn.
Drink water o. Àǹkà tí ẹ máa lọ jẹ̀bi bọ̀. That is why, because this lady doesn't, to me, I might be wrong. She doesn't look like someone who is ready to face the reality. Because now, I don't know what to say, because someone that she should just think about, she should just think about herself now, to love herself. She needs to love herself. And if you can't love, if you don't love yourself, you can't extend love to no one. To me, because this is more or less like obsession to me. She needs to let go. And until she lets go, if not, gbogbo ariwo ta kọ pa bíbá kó má dàbí pa kan jẹ pẹ̀mísà kan jábọ́ lásán ni o. You see everything. Ẹ tó ní kò bá take advice.
Ẹ káalẹ́ o, àǹtí Bísí, ẹ jọ̀ọ́, ẹ hold on fáwọn wọn fún. Ẹ káalẹ́, wọ́n ń gbọ́ yín, ó yá.
Àkókò ọ̀rọ̀ ara wa o. Ibùjókòó gbogbo wa ò ní dàrú. Èyí tó bá dẹ̀ ti rí bákan, Ọlọ́run á bá wa tó. Àwọn ọmọ wa ò ní ṣíléyà o.
Àmín mà.
Wọn ò ní gbé ogun lé ogun ni.
Àmín.
Èmi fẹ́ sọ̀rọ̀ lórí point kan tí mo fi pé bóyá most people have not touched. Ṣe mọ̀ pé gbogbo ohun tí gbogbo wa náà ń sọ yìí yàtọ̀ sí bóyá àwọn àǹtí tó súnmọ́ wọn tó ń sọ̀rọ̀. Most of it is based on nǹkan tí wọ́n sọ síta. Kò sẹ́ni tó really bá wọn gbé. Even àǹtí tó sọ̀rọ̀ náà, wọn ò bá wọn gbé. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ń gbà míì sometimes, wọ́n bá rojọ́ síwájú tán, rojọ́ sẹ́yìn, kọ́lọ́n kó ṣàánú gbogbo wa ta fẹ́ dá sí ni. But èmi believe wípé obìnrin ó ń láti kóra ẹ̀ ní pápá ìbára ṣe ń sọ Yorùbá.
Ìjánu.
Ọkùnrin tó ti kúrò nílé láti 2024, if I am right, ẹ jọ̀ọ́, tí obìnrin yẹn náà tó dẹ̀ ti ń rí situation of things, tí wọ́n ti lọ sí so many places láti sọ pé kíkan bá wọn yanjú ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn ńláńlá, tó ń sọ pé kò sọ́nà ń bẹ̀, tó dẹ̀ ti rí ìhà tí ẹbí ọkọ kọ sóhun, tí obìnrin yẹn ò dẹ̀ kí ń ṣe ọ̀lẹ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọlọ́gbọ́n ọmọdé ti tèmi o, ẹ jọ̀ọ́, kí lòun náà ń wò dídá ẹ̀ tí ò ti máa make a possibly provision for herself? Ọkùnrin kúrò nílé fún ẹ, then àtún ní blame Fẹ́mi náà o. Ṣe wọ́n yí pé ilé yẹn o kò lè jogún ẹ̀ fún Aládùkẹ́ nìkan? Ẹ mọ̀ pé Fẹ́mi ti láwọn ọmọ yìí náà tó fẹ́ Aládùkẹ́. Tó bá dẹ̀ ti wò pé tó bá ti sọ pé kó kúrò nílé, ipò òkè bóyá tó bá lọ gba ilé síbòmí, tó dẹ̀ ti wò pé òun ò fẹ́ mọ́ ọkùnrin tí obìnrin ò fẹ́ mọ́, I mean obìnrin tí ọkùnrin ò fẹ́ mọ́, ẹ lè expect pé, ẹ má bínú o, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi o, mi ò fi ṣe pé kí ni, I'm just talking generally o, wípé kí ọkùnrin yẹn kó fi lélẹ̀, especially tó ti jẹ́ ilé tó jẹ́ pé àwọn ọmọ míì wà ń bẹ̀, táwọn ìyá míì náà wà ń bẹ̀. Wọn ò ní fi lélẹ̀ fún ọlọ́mọ. Even tó bá fẹ́ pín lé gan, tó bá fẹ́ pín ogún, wọ́n lè má pín nídìí igi àbẹ́mọ̀, wọ́n lè má pín nídìí igi kankan wípé bóyá ìdí igi eléyìí, ìdí igi eléyìí. Wọ́n lè wò pé òkè, kí ló tó fi máa fi lélẹ̀ fún wọn lọ́mọ kan nígbà tọ́lọ́mọ mẹ́ta wà ń bẹ̀, tọ́lọ́mọ kan míì náà wà ń bẹ̀? Ṣe understand? So ìgbéyà èmi wò pé tó bá jẹ́ pé yẹn, ó lè má lead sí ti shop. Òun gan bá ti lọ wá ilé míì kó gbà fún ara ẹ̀ láti lè fi ọkàn ara ẹ̀ balẹ̀, láti lè live life ẹ̀ conveniently, kóun máa gbé pẹ̀lú ọmọ ẹ̀, kó lè máa ṣiṣẹ́ ẹ̀, kó máa ṣe business ẹ̀, ṣọ́ọ̀bù yẹn ó lè máa wà affected by now. Kó jẹ́ pé kó ti wò pé ó ti kú òǹlé, wọ́n lè má fẹ́ bá drag anything, because mo mọ̀ yí pé definitely wọn ò ní fẹ́ fi ilé yẹn lẹ̀ fún un, wọn ò ní fẹ́ gbélé lẹ̀ fún un.
Láti like over a year là ń sọ yìí sìn. Ṣé a máa sọ pé pẹ̀lú iṣẹ́ tóun náà ń ṣe, ṣé kò lè dágbalé fún ara rẹ̀? Ṣé kò lè dára lé ni? Pẹ̀lú àwọn mummy tó láwọn support and everything, àwọn yẹn lè put it through now. Èmi bèrè pé tó yẹ kó ti rí ilé tó ti rà àbí tó ti rent náà, ọ̀rọ̀ yìí gan lè má le tó yìí. Òun gan lè ti move on nínú life ẹ̀. A mọ̀ pé yes, ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, ó believe pé okay, it will still come up, it will still come up. Ọkùnrin ti fi lélẹ̀ fún ẹ. Wọ́n láwọn workers, how far it is true, nobody knows. Wọ́n láwọn workers ń gbé bẹ̀, màmá ẹ̀ náà lọ gbé bẹ̀. Ṣe rò pé àwọn ẹbí Fẹ́mi, ìyá Fẹ́mi, wọ́n máa wá expect wípé kí òun máa dá gbénú ilé yẹn pẹ̀lú ọmọ ẹyọ kan, kí ìyá ẹ̀ náà jọ tó máa bá gbé mẹ́? Láti sìn nǹkan tá a kà ní omi sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, kó tó máa bá gbé mẹ́. Ṣe rò pé wọ́n máa fi ogún yẹn lẹ̀ ni? Wọ́n ní sílẹ̀, wọ́n máa fẹ́ kókó kúrò mẹ́ pé wọn ò fẹ́ mọ́. Wọ́n lè máa gba ṣọ́ọ̀bù yẹn lọ́wọ́, because tó bá ra ṣọ́ọ̀bù irú tí ò bá forúkọ ẹ̀ sí gan, tó bá ti wá fẹ́ gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀ sí, ṣe mọ̀ pé gbogbo ayé máa sọ pé, "Ah, ó ṣàti kúrò nílé fún ẹ." Gbogbo èèyàn máa dúró, àwọn náà ní lè jàjà ṣọ́ọ̀bù yẹn. And I'm sure it's about the house, it's not really about the shop. Ẹ kó máa wò ó sí later, wọ́n sì lè gbé ṣọ́ọ̀bù yẹn lẹ̀ fún wọ́n, kàn lè lo ṣọ́ọ̀bù yẹn àti ilé yẹn just to kọ́ máa sọ pé torí pé ilé nìkan ló ṣe le, because láti ọkùnrin tí ò wálé, tí ò gbàgbọ́ ẹ̀, tó block ẹ̀, ẹjọ́ kí ènìyàn náà ló ń ṣe nínú ilé yẹn, inú ilé tó tí ọmọ yìí pé ogún yẹn kò kí ṣe fún ọmọ yẹn nìkan, kò ṣe fún wọn nìkan. Ẹ jẹ́ ká wò ó ní ọ̀nà ìmíì. Èmi ò sọ pé nǹkan tí Fẹ́mi ṣe dá àbí nǹkan táwọn ẹbí ẹ̀ ṣe dá. Níbi tí jet age tá a wà, ṣáàkiri àwọn ọmọ kékeré ni tí gbogbo wọn tó ń live life wọn, tó wọ́n ṣe dáadáa, tó ń ra ilé, tó ń ṣe business wọn, tó ń face life wọn. Ṣé òun máa sọ wípé torí pé òun nífẹ̀ẹ́ ọkọ àbó òun gbọ́kọ lórí, òun náà ní plan fún gbèsè ayé ẹ̀ pẹ̀lú tó ti ń ṣiṣẹ́, kò ní any achievement kankan, kò nílẹ̀, kò nílé, kò ní kankan tóun náà lè invest lé lórí? Irú ṣọ́ọ̀bù yẹn gan, tó bá jẹ́ èmi ni, màá ti máa wò ó pé wò ó, eléyìí lè lọ dẹjọ́ lọ́la, èmi náà ti máa look for another one. Ó lè ní second location.
Ẹ kọ́ sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ kọ́ sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán. A ní kẹ́ jẹ́ kó sọ̀rọ̀ tán. Don't interrupt, please. Let her finish. It's her opinion. Ẹ jọ.
We are all saying opinion ni. Ó ní òun náà lè ti ní ṣọ́ọ̀bù, ó lè ti ní second opinion ṣọ́ọ̀bù míì. Ṣé mo pé tóun náà bá ní nǹkan tó gbẹ́kẹ̀lé, tí wọ́n bá ní depression máa set in mọ́. Ẹjọ́, ṣé ẹ fẹ́ parẹ́ nítorí ọkùnrin kan ni? Níbi táyé wà nísìn, èèyàn á sọ pé lórí ọkùnrin kan pẹ̀lú èjì ẹ̀ ní ìwà níwájú ṣe máa move on nínú life mi, bó jẹ́ kó máa lọ fẹ́ lómi náà, tóun náà máa bímọ mi, tóun náà máa ṣe life, tóun náà máa jẹ́ kọkùnrin yẹn máa rí òun pé, "Yes, without you I can live my life." That is just my own contribution. Ẹ jọ̀ọ́, kí anybody má bú mi o.
Ẹ ṣe, wọn ń búyàn bíbá ẹ mà. Ẹ ṣe gan. God bless you.
We are all saying suggestion. Èmi believe pé by now, ó yẹ kóun náà ti ní àwọn ọkùnrin náà tóun náà máa fall back sí. Ó dẹ̀ lè ti ní o ká má mọ̀ o ṣe understand, tóun náà máa fall back sí. Èèyàn gbọ́dọ̀ rely lọ́kùnrin tó tó yẹn, ọkùnrin tó lè dà ẹnu tó tó yẹn, tí ò bójú ẹ̀yìn tẹ lọ sí gbogbo everywhere tí kò sí solution. Ẹ jọ̀ọ́, báwọn ṣe máa rely lọ́kùnrin yẹn for life, tó dẹ̀ láwọn èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́ tó lè support yẹ? Ah ah, àbá me, I won't do that. Màá ti fi lè yẹn lẹ̀ for my own sanity. Màá face business mi, màá wá other options ni. So that's just my own contribution.
Thank you, ma. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ó yá, Buttermint, ẹ fẹ́ sọ̀rọ̀, ó yẹ ẹ sọ̀rọ̀ ń sìn.
Ah, okay, ẹ ṣe. Èmi kàn nǹkan tí mi try láti sọ, tí kò fẹ́ sọ ní pé tá a ṣe ń sọ̀rọ̀ fún Fẹ́mi pé Fẹ́mi kò ṣe báyìí, mi kàn ní lady yẹn náà kàn sọ fún pé because mo gbọ́ ògbọ́n tó ń lò lọ fọ́ TV, èèyàn ní ìdí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn obìnrin lèmi náà, ayẹ̀ èmi náà dẹ̀ nà kọ kí dẹ̀ tó náà kọ adé ìta ṣe gbẹ̀ àti ìwà US náà. Mo ní boyfriend. I'm not the kind of lady tèmi máa ń jà. Èmi ò ń jà. Èmi máa ń believe pé ní wọ́n believe pé kò sí tí Fẹ́mi ṣe wà yẹn. Àwọn èèyàn kì í believe pé táwọn bá dàgbà, gbogbo kinní yẹn, ó ní ó nígbà tójú bá dá kọ́lọ́mọ̀lá làwọn pé ẹrù lòún rù. Òun lọ̀rọ̀ àwọn ọkùnrin tẹ́ pé when they are young, they are vibrant, they are very energetic, kán lè ṣiṣẹ́, wọn kì í rántí wọn táwọn bá máa dàgbà. Well, I've seen so many stories, mo ti gbọ́ many, many, many stories ẹ pé àwọn obìnrin nǹkan náà ẹ̀ ní ti ẹ̀rọ tí máa kan náà kú, máa kan tó kú tó help ní church, tí Pastor Gabriel nǹkan nínú wọn tó tí máa yẹn sọ nǹkan tó ṣe tó fojú àwọn obìnrin rí táwọn ọmọ ò tọ́jú ẹ̀. So ọ̀yàn ọkùnrin kí lẹ́yìn
Wọ́n ní sún bèbè.
Ayé yẹn àdàmà ẹ o. So gbogbo nǹkan bẹ́ẹ̀ ilé ẹ̀kọ́ máa wò ṣé ní táwọn ọkùnrin tó bá kéré, wọn ò kí mọ̀ wúdú tó bá 80, 90 kó tó àwọn ọmọ yìí nísìnyí. Nǹkan tí inú fi bí mi gan fún Fẹ́mi ni pé ọmọ yẹn, ọmọ tíyàwó ẹ̀ bí, ó wà kò ń ṣe ọmọ tó ń ṣe kinní dáadáa. Ó dẹ̀ mọ́ pé ni yóò ṣe ọmọ yẹn tó bá ti máa lé woman yẹn, why don't you ro pa ọmọ yẹn?
Tó kò má kó fi torí àmì ìbá ṣe nǹkan báyìí bọ̀, torí ọmọ tó bí fún mi yìí o, màá fi ẹ́ lẹ̀. Nǹkan tó yẹ kó ṣe yẹn bó kó ro yẹn, ó yìí fi pé bọ̀bọ̀ ni mí kinní kan. Fẹ́mi, I'm sorry for you. Gbogbo àwọn tó ti ṣe when they were your age, gbàtọ́ 80, 90, gbogbo àwọn ọ̀dọ́mọ kankan ò dúró tì wọ́n, àwọn ìyàwó wọn ò síbẹ̀, because when they were very energetic and vibrant, wọn ò tọ́jú ìyàwó, wọn ò tọ́jú ọmọ, wọn máa ń fi obìnrin ṣakọ́, máa ń ba ayé obìnrin jẹ́. It's not good. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa sọ nísìnyí, ó young, òun ṣe nǹkan tó ń wẹ̀, òun gbóbìnrin tó ń wẹ̀, well, good, but tó bá dọjọ́ alẹ́ ni òun ló máa rò. Nǹkan táwọn good parents, táwọn àwọn òbí tó da, ọkùnrin àti obìnrin tó máa ń wò ní pé àwọn ọmọdé ló máa wà fún wa when we are older. Tábà lè gbà pamọ́, ẹ̀yin àwọn ọmọ tá bí ló máa dúró bọ̀. Nígbà tó yẹ kó tọ́jú àwọn ọmọ yẹn pẹ̀lú ìyá wọn, tó bá ń fi wọ́n ráre, when you grow older, wọn máa fi ẹ́ ráre, wọ́n máa gbé ẹ lọ church, wọ́n máa gbé ẹ, wọ́n máa lọ gbà, wọ́n máa lọ kọ́lé fún ẹ bọ́ ẹ̀kọ́ fún so bèbè ni. So then àwọn obìnrin náà ta máa ń jà, ẹ má máa jà nítorí ọkùnrin, because okay, gbogbo ìjà tó jà tó àti kan tán ní àwọn àṣẹ bẹ́ẹ̀, okay, gbà tó ṣe bẹ́ẹ̀ sí, ṣé Fẹ́mi ò lọ? Ó yìí máa lọ. So ìyẹn máa ń ní sùúrù ní mímọ̀ pé ká ló ní sùúrù. Even tí Fẹ́mi bá lọ, tó bá ó máa padà wá nulẹ̀, kò ní lè kò ní bàjá bẹ́ẹ̀ wá ní. Ìyẹn máa ń ní sùúrù. Èmi o, irú obìnrin tẹ ayàtọ̀, irú obìnrin tèmi jẹ, èmi ò ń jà. Àìmọye nǹkan tí mi ti rí, mi ò ń jà. Mo ní èèyàn tí mo fẹ́ tẹ́ pé èèyàn tí mo mọ̀ ló lọ fẹ́, gbà tó padà, wọ́n lọ bímọ fúnra wọn, bá yá ara wọn jó padà wá bẹ́ẹ̀ ni. I don't dare ní ti move on. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, wọ́n máa ń padà wá tó bá ti ní sùúrù. Èèyàn obìnrin òun ní àmúmọ́ ìgbónára. Tó bá fẹ́ wà ní ọkọ ẹ̀, you have to be patient. Mi ní kó má gbára nù, but ọkùnrin bá lọ, because men are like that. Most of ọkùnrin, kò ṣe gbogbo ọkùnrin ló máa ń ṣe ìranù bọ̀. Tó bá tọ́ náà bá ti lọ, tó bá ti lọ bọ́ sọ́wọ́ èèyàn tí ò dáa, tó yẹ kó like obìnrin, ó máa ní sùúrù ni. You build, we build, women build marriages, men don't. Ọkùnrin lè lọ kiri. So àwọn obìnrin, ìwọ ló máa ní pé you want this marriage, wàá dúró, wàá farabalẹ̀. Mi ní kó máa abuse there. That's why most of our obìnrin ká níṣẹ́ wa náà lọ́wọ́. Tábà fẹ́ dẹrú fọkùnrin, you work hard, you have your own money. In case ọkùnrin yẹn bá dé, but you want to hold your marriage, even pẹ̀lú owó tó ní, o yìí máa o lè hold marriage yẹn. O ò ní máa lọ jà bí hooligans. Obìnrin tó bá lọ ń jà is a tout, and you know, àwọn obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, mi fẹ́ sọ tèmi, kò lè hold marriage. Ọkùnrin yẹn yìí máa lọ ni. So gbogbo ìjà tó jà, gbogbo ètò ìjà náà, kò sí kankan tó ṣẹlẹ̀. Fẹ́mi yìí bá tiẹ̀ lọ. So ká ní ó ṣe sùúrù ni, Fẹ́mi lè má ṣe bẹ́ẹ̀.
Ok, ẹ ṣe gan sis.
I'm very 100% sure Fẹ́mi might not do. Ó lè má ṣe ránu o, but kò ní ṣe nǹkan tó ṣe yẹn. So Àdùkẹ́, tẹ bá ń gbọ́ mi, tẹ bá ń tọ́nà máa fún yín láàyè kẹfẹ́ lòmí, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Tẹ bá ẹ ti là, tẹ bá fẹ́ ní marriage, tẹ bá fẹ́ dá darúgbó without a man, ọ̀hún bọ́kùnrin jà ìgbò kí ló ń fọ̀ nǹkan.
Alright ma, ẹ ṣé, wọ́n ti gbọ́ nsìn. Next one, ẹ ṣé gan.
Àǹtí, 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 àǹtí.
Ẹ ṣé.
Ma, ma, ma.
Ẹ jọ, nítorí ọjọ́ yìí jì jù òun ló wà marriage ẹ̀, òun ló wọ bàtà, òun ló mọ ibi tó ti ń ta àwọn lẹ́sẹ̀. You are indirectly, to me o, I might be wrong, what the message I'm hearing is she should put up with emotional blackmail, emotional abuse, emotional abuse because she wants to be in a marriage.
No, sir. No, ma. No, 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 nǹkan tí mi sọ kọ́ nìyẹn.
No, she is advising pé kò ní pé kó máa lọ jà ń ta ló dà pé nǹkan táwọn
Ṣé kó máa lọ jà? Ok, ẹ lọ jà, ẹ lọ jà.
No, ẹ má, ẹ kò dá wọn lóhùn pé that's not what I meant, that's it.
I'm not talking about There's other thing tẹ sọ pé tí ẹ bá fẹ́
No, èmi ò Kí ni mo sọ? Kí lè sọ mà?
Tí wọ́n mo ṣe ní to each his own, you said something pé tí ẹ bá fẹ́ dé ẹ, tí ẹ bá fẹ́ There are some sùúrù téèyàn ò lè ní.
Èèyàn máa ń ní sùúrù.
Kẹ́ tún pè padà ni.
Ẹ má bínú torí Ọlọ́run. I just want to add one more thing. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
The most insidious form of abuse is emotional abuse.
Ẹ má jẹ́ ká fi too much sentiment sí.
Okay.
And most Nigerian women kì í kà yẹn kún.
Mọ́mí bẹ́ẹ̀ mò ń kà á fún, mò ń kà mí nǹkan mọ́ mi tẹ̀lé náà, I'm married.
That that lady, to me, I'm not in a marriage, but I think that lady is being gaslighted.
Over 18.
Okay,
Tó bá fi sentiment pé
all these things that she has done, what has she achieved? The marriage is gone.
ọmọ autistic, ẹ jẹ́ ká yọ̀ yẹn kúrò.
You still going to lose
Marriage is not a championship that she have to win.
Ọkọ ìgbọ́ mi.
Ẹ it's not okay, ẹ máa gbọ́. Kò fi sáré jù.
Ariwo yìí pọ̀, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ti sọ fún yín pé ó dà pé ẹ mọ̀ pé mi gan wà autistic, ẹ má kì í ṣe òyìnbó sọ, ẹ ṣàánú mi.
Ẹ jọ, mo fẹ́ sọ point kan bẹ̀ yẹn. Way forward ló ẹ̀ka wá. Ẹ jọ, àǹtí tó pè
Gbogbo eléyìí yẹ ní bẹ́ẹ̀ mo ti fi wọ́n lọ.
àǹtí tó pè yín láti tó pè tó fóònù yẹn. Mo fẹ́ sọ point àwọn nǹkan tí wọ́n sọ because pẹ̀lú Aládùkẹ́, tá a bá máa help wọn, a ní láti ní, because way forward ló yẹ ká máa sọ.
Yèyé Relu. Bẹ́ẹ̀ ni.
Ṣe kókó má jà ń ta yẹn, kó má ṣe gbogbo èèyàn ló mọ̀, ó ti mọ̀ pé òun ti ṣe mistake, ó dẹ̀ ti agree pẹ̀lú ẹ̀. But way forward ló yẹ ká wá. Ṣe rí àǹtí yẹn ní point because Fẹ́mi lọ́ọ̀yà ni, ó ti gbé gbèsè. Ṣe rí ọkùnrin náà, ó ti ní plan tiẹ̀ before this. Tó bá máa gbé gbogbo kìíní dé court, ó máa, àǹtí yẹn sọ pé inú ilé tó wà yẹn gangan ló ń bí nínú. Tí àwọn ẹbí Fẹ́mi á tún wò pé àwọn tó ra lé, wọ́n tó ra ṣọ́ọ̀bù fún wọn,
Tí Fẹ́mi bá máa gbé kinní yẹn lọ kọ́ táyé kó mọ̀ pé òun bá àwọn ọmọ tó pọ̀, because àwọn ọmọ Fẹ́mi náà tó bá wà
Á dá fún yín.
Tó bá wà ní under 18, wọ́n ní entitled sí property bàbá wọn.
Àǹtí bàtà mi fẹ́ gbẹ́ lómi gùn kìí gbọ́.
Ṣé ó ti yé yín? So way forward ni.
The way forward, that lady has made the mistake the first time pé èyí kì í gbọ́kàn lọ́kọ̀ mi ò mọ̀.
Ọkùnrin, because ó bímọ tó pọ̀, kì í ṣèwọ nìkan ló fẹ́.
One by one ló so that a lè máa gbá àwọn ẹlòmíì gùnkè.
Méjì fúnlẹ̀ ó lè ó bọ̀ ẹ́.
Ìyá bọ̀bọ̀ yẹn, mi ò mọ ibi tó mi ò mọ ìlú tó ti wá.
Queen Lafish, ẹ̀yin ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ kì í gbẹ́ lómi wọlé pé ẹ ṣe ìfẹ́ sọ̀rọ̀. Queen Lafish, one by one o.
Kẹ́mi drop ẹ, ṣé Kẹ́mi bọ́lẹ̀ mo lè.
Ṣé ti sọ̀rọ̀ tán?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Kẹgbẹ́ lómi wọlé.
Ok.
So mi èmi ò mọ.
Ta ló ní kí n drop? Queen, ok, Queen.
Bẹ́ẹ̀ ni Adénìkẹ́.
All right, ma.
Ẹrú ó ti jọ Ó ti jọ èrútù láti lè wá kò kíyèsára gbà tó ti kó lélẹ́yẹ kó ti bẹ̀rẹ̀ sí put plan B, plan C, plan D.
Ẹ lè drop mi ma.
Kò dẹ̀ ní kò ní discerning spirit ni. Ó yẹ kó ti mọ àtàwọn family yẹn kọ sí. And she knows she's just in denial, and now ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́.
So what do we do? Ẹ jẹ́ ká let's look for finishing.
So the way forward now is now the way forward, she need to let go first, because gbogbo kọta sọ bí if she doesn't let go, gbogbo kọta ṣe pé á dà pé èèyàn pọ̀ mi sẹ́ sínú ajáde apẹ̀rẹ̀ ni. She's still in denial. She needs to accept the fact that this thing is gone.
Okay, how do we, what is the next thing about the lawyer? That's the advice I want us to be talking about, the lawyer. What else can she do?
Aspect tó bá dẹ̀ ó dẹ̀ máa ní therapy. I'm sorry, tó bá pọ́n ní therapy náà jẹ́, she need the therapy. She need somebody to a person tó máa sòtọ́ ọ̀rọ̀ fún pé she need to buckle herself up, get up, dust her slide, take care of her child and look forward, no more backward. And that's an emotional thing. Unless and if she's not emotionally ready to do it, if any legal maneuver go kò lè work, because ó máa fi sentiment sí ẹni tí tó bá fẹ́ hàn tí Fẹ́mi kò nígbà kan ṣe. And anything legal doesn't deal with emotion, is fact. And if she's going to hinder that process, if she's not ready to hurt her husband, she's going to hinder the process. So whatever advice, information, it is going to be useless until she's ready to dust herself up, to accept that this thing is gone. I need to do better to my
I guess the property dẹ̀ sọ pé ó tà yẹn, bóyá òun ló fi ṣe renovation yẹn. No, àní girl lady yìí ta property, ọkọ ẹ̀ ra lẹ̀ yẹn fún lẹ́gbẹ̀ẹ́ shop yẹn. So she sold the property, which I aunty confirmed.
Renovate shop.
Ó wá fi renovate shop yẹn.
Ó wá fi renovate shop ẹ. Ẹ jẹ́ ká máa, it's better. I don't want to say anything because she's done already. She's done already. Because I don't want to pile on her. Torí àǹtí ẹ̀ sọ ọ́ ní tẹ́ bá ti advice ẹgbẹ́ wọn máa sá lọ ní àmọ́ orú wọn. So until tó bá dé ṣẹlẹ̀ báyẹn sí wọn ni. And as of now, she need to be in a mental frame of mind to do their effort. Tó bá ti ready láti effort wọn, she even kí lọ́ọ̀yà fẹ́ take any step, ó máa ń dà lọ́ọ̀yà yẹn ni. Instruction tó bá dẹ̀ fún lọ́ọ̀yà yẹn ló máa ṣe. Tó bá ní receipt tó fi renovate, kó tọ́jú gbogbo receipt yẹn lọ́wọ́ tó fi renovate bèbè yẹn. Tó bá dé kóòtù, tó bá ṣe discovery, wọ́n mọ̀ bóyá ó ta bẹ̀rẹ̀, bóyá ó fi yálé àbí kò fi yálé. But to me, àbí ó dá yálé gan, láǹbà ni. Tó bá yálé, tó bá Lámbà ni.
Lámbà ni, ẹ má wọlé ìra yín lẹ́nu, lámbà ni gbogbo ẹ̀.
Lámbà ni wọn àti ẹ̀kọ́ jọ plan ọlọ́pàá tó lọ tó bá wà dídọ̀ lọ́wọ́ ọlọ́pàá tó
Nítorí bẹ́ẹ̀ lọ.
Òkú ọlọ́pàá wá pẹ̀lú ó léyà ìyàwó ẹ̀ kúrò nínú ilé.
Ọlọ́pàá tó fi lè jáde ńbẹ̀.
Ga o.
Torí sọ́rí kóòtù junction tó fi lè jáde ni. Àwọn ọlọ́pàá court process.
Ẹ káalẹ́ mà o.
Ma'am. Ṣe bẹ́ẹ̀ dárúkọ lẹ́ẹ̀kan, àwọn tó wà lórí kíní ẹ̀ náà kọ orúkọ yẹn fún ara wọn, ẹ má fọ́ sí i, ẹ má.
Ẹ má worry, ẹ má worry nípa yẹn.
So àwọn ìgbà wọn náà bẹ̀rẹ̀ court process tó fi repossess ilé, ìgbà wọn náà mú lẹ́tà wá pé wọ́n fẹ́ repossess ilé, wọ́n jẹ báńkì lówó.
Oya, ẹ jẹ́ a gbọ́ for my, let's talk with Alaja.
Jẹjẹ.
So kí gbogbo process ẹ̀ náà gègé ta ni mo gbé káfẹ́ sẹ́nu káwa tì àbẹ́ẹ̀kì tó bá go tó rọ̀ yẹn bá lọ kọ́ tó bá dé discovery ó máa jáde. But if she's not ready to let go emotionally, any legal maneuver báyìí sí ó máa ní dà ní, because she's still emotionally attached to the young man.
All right, ma. Aunty Lucy, ẹ jẹ́ ká gbọ́ from Alaja. Let's talk with Alaja.
Ẹ káalẹ́ mà o.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú ètò. Number one, látọ̀rọ̀ nǹkan tí àǹtí tó bọ́lẹ̀ yẹn tó kọ́kọ́ sọ. Ṣe rí, òun ló mọ, òun ló wà nínú ẹ̀, like nǹkan tí mummy Bísí sọ. Òun ló wà nínú Marriage, òun ló mọ nǹkan tó ń go through. Ẹ jọ̀ọ́, ẹ try bí wọ́n yẹn ṣe ń sọ, it's like she's taking it too personal. Bóyá ó lọ jà o àbí kò lọ jà, mi ò wá mi support nǹkan tó lọ fi lọ jà, bó ṣe lọ jà níbẹ̀ o, mi ò support ẹ o. Gbogbo nǹkan tó fọ́ yẹn, mi ò support ẹ o, but I'm not in her shoes. I can't decide whatever way tó fẹ́ fi react. Bí a ó ṣe bẹ́ẹ̀, bí a kò
Ẹ jọ̀ọ́, ṣé ìjà ló fa gbogbo trouble yìí ni àbí nǹkan tó voice note? Kì í ṣe ìjà náà, ìjà ti kọjá sẹ́yìn.
Ìjà ti kọjá.
Kọjá gbogbo ẹ̀ pọ̀.
So gbogbo pé ó lọ jà, ó lọ jà yẹn tó ń sọ yẹn.
Ìjà ti kọjá tipẹ́tipẹ́ náà.
Nígbà ní bá máa ṣe nǹkan tó fẹ́ ṣe, ó máa ṣe nǹkan tó fẹ́ ṣe ló ṣe yẹ. Nǹkan tó fẹ́ ṣe, àtẹni tó ń jà wà tó ń dá gbogbo ẹ̀rú, nǹkan tó fẹ́ ṣe ló ṣe yẹ. Ẹ má jẹ́ máa encourage yẹ iye obìnrin ọmọ tó sọ̀rọ̀ ẹ má máa sọ fáwọn ọmọbìnrin yín wípé kó máa gba gbogbo nǹkan tọkọ yẹn bá ṣe, kó máa gbá wọn. Ẹ má máa sọ bẹ́ẹ̀ fọmọbìnrin yìí. Ẹ má máa jẹ́ kọ́mọbìnrin yìí máa fi pé ó gbọ́dọ̀ gba gbogbo ẹ̀. Yóò madam tó bọ́lẹ̀ tó mú wọn bọ́lẹ̀ yẹn, ẹ má máa kọ́ ọmọbìnrin yín ní ìwé yẹn. Ẹ jẹ́ kọ́ ọmọbìnrin yẹn má lè jẹ́ kó pa ọmọ yín sínú ilé. Ẹ jẹ́ kọ́ ọmọbìnrin yín mọ̀ yìí pé.
Thank you, Alhaja Olúyọmí Àdùnní. Ẹ ṣé.
But ẹ try láti tọ́ ọmọ yín sí the right way. Then that's for that. Then moving forward, ẹni tó bá ní lady yẹn ṣe rí ó, àmọ́ bó ṣe ń ṣe, àmọ́ bó ṣe ń ṣe. Gbogbo kan tá à ń gbọ́ ni pé òun náà ṣoògùn ṣáàyìn náà, ṣé àwa gbọ́ mọ̀ bóyá ṣe Fẹ́mi fúnra rẹ̀ ló ṣe nǹkan fún kẹ̀yẹ bá bí abẹ́ òun kọ́ ló nǹkan fún kẹ̀yẹ, ṣé yàn kan mọ̀? Ṣé yàn kan mọ̀ bí òun kò lò nǹkan fóbìnrin? Obìnrin tó dúró, tó takú, tó ṣe bẹ́ẹ̀ yẹn, ṣe ọmọ bóyá wọ́n lò nǹkan fún òun náà? Ẹ support tó bá need, bóyá therapy ni o, bóyá people around her ni o, bóyá ẹni tó bá súnmọ́ yẹ kó try láti máa bá sọ̀rọ̀. Bó o bá gbọ́ lọ́jọ́ kan, á gbọ́. Òun náà ti máa realize ẹ̀ ń sìn. Ẹ lè sọ pé bó ṣe rí tẹ́lẹ̀ náà ló ṣe máa rí ń sìn. Ara tòun náà á tún ti balẹ̀ ju bó ṣe wà lọ.
Èyí ti máa gbọ̀n.
Ẹ wọn kọ́yàn òun gbọ́ àtàrẹ á ti balẹ̀ ń pé bọ̀bọ́ yìí ti lọ.
Ó ti ó náà mọ̀, ó kàn ó sì ń gamble ẹni ó mọ̀ kó ti.
Tó bá yá sí, ó máa para ẹ̀ máa balẹ̀. Kẹ́ kó fún support, kó bá sọ̀rọ̀ pé now you need to love yourself and love your child. Your growth is very important. How is she going to grow? Òun ni kò máa bá ṣe. That's the only support she need, a very good support system. Àwọn support system tó dẹ̀ máa need is àwọn tó máa lè ṣe sùúrù dáadáa pẹ̀lú ẹ̀ dáadáa, because ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ọkọ̀ fún iṣẹ́ lọ́kùnrin tó bá rí bí àwọn Fẹ́mi yẹn, tó bá da orí obìnrin mi rú, obìnrin mi kò ní gẹ̀ẹ́ta rẹ̀, ó máa lose rẹ̀, kò ní mọ.
Nǹkan tó fẹ́ ṣe fún nìyẹn.
Yes, sanity ẹ̀, ó máa lose sanity ẹ̀, ó máa di kíní kalẹ̀ ni.
Nǹkan tó fẹ́ ṣe fún
Òun kò ní gẹ̀ẹ́ta rẹ̀, kò ní mọ̀ pé
Ó fẹ́ kán gbogbo yẹ ẹ̀, ó kán gbogbo yẹ ẹ̀.
Á kọ́ gbogbo yẹ, ó máa make sure pé ó break gbogbo nǹkan tí gẹ̀yẹ́ lè fi ṣe. So mental state yẹ bó ṣe wà yẹn, ó ti lose value rẹ̀, ó ti ní low self esteem, gbogbo rí gbogbo mental state ẹ̀ ó ti dàrú bó ṣe wà yẹn. The only thing nípa ẹni tó bá máa dúró tì, ó gbọ́dọ̀ dúró tì, kó ṣe sùúrù pẹ̀lú gẹ̀yẹ gan, àti therapy o, àti therapy o. Àwa náà ta dẹ̀ sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì náà, ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa máa sọ. Ẹ má jẹ́ ká blame too much o, kẹ́ni ẹlẹ́ni má lọ ṣe rẹ̀ léṣe. Ọ̀rọ̀ tútù ọ ní tàbá lọ bẹ́ẹ̀ rí, a máa fàbọ̀ sí, a máa ṣe padà wá bá tààrẹ̀ bá yá dáadáa tẹ́fì ti ṣe ẹ̀ ẹ̀ ìbáwí tẹ bá fẹ́ wá báwí, ẹni tó bá dẹ̀ fún ipò fẹ́ báwí, wọ́n lè máa báwí. But for now, she doesn't need any kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Right now, she needs everything tá a bá lè sọ fún, ká bá sọ. Ẹni tó bá wà pẹ̀lú ẹ̀, kó wà pẹ̀lú ẹ̀ 24/7, kó máa ṣọ́, kó dẹ̀ máa jẹ́ kó understand pé ṣe rí ọmọ yẹn need ẹ̀ ju anybody lọ. Kò sí anybody tó lè take ọmọ yẹn bí tòun àtọ́lọ́.
Bẹ́ẹ̀ni.
Òun nìkan ló wà fún ọmọ yẹn.
Ẹ ṣé.
Lágbára Ọlọ́run, I am sending love with my own little way to her and the family. May Almighty God please give her peace of mind.
Thank you, ma.
May Almighty God direct her, Ọba Ìdìnnà Sọ́tà ní Mustakin, á direct ẹ̀ sí the right way, gbogbo bó ṣe máa gbé, gbogbo ẹsẹ̀ tó máa gbé, gbogbo àwọn tó dẹ̀ máa support ẹ náà, Ọlọ́run á kọ́ ogun wọn náà mọ̀ ṣe o. Thank you for having me.
Thank you so much, ma.
Bye.
Thank you, ma.
Next person. Ta ló tún fẹ́ sọ̀rọ̀? Àǹtí Bísí ṣe máa sọ̀rọ̀ àbí ta ni? Ó dà pé Lawal Owó Bóyè.
Èmi lè ok, Lawal Oye.
Ẹ kálẹ́ mà.
Ṣe rí mímí tó sọ̀rọ̀ kan sí, wọ́n sọ nǹkan kan. Ẹ rí gbogbo nǹkan téèyàn mọ̀ láyé, Ọlọ́run ló mọ̀. Nǹkan kan wà tó máa ń dùn mí. Ṣe rí àwọn obìnrin, mi ì mọ ìpìlẹ̀ kìíní yìí o. A máa ń ṣe rí gbogbo wa, àfi tá a bá fẹ́ parọ́. A ní ọgbọ́n, a ní ète, and then the world we are, even in the both Quran and Bible, bọ́ ibi tọ́lọ́run place àwọn obìnrin sí, bọ́lọ́run ṣe place wa nìyẹn. Ká má ti pariwo báyìí, wọ́n máa sympathize pẹ̀lú wa, wọ́n máa a máa rí, a ṣáà máa ráàánú ṣáà ní. Even obìnrin tó jẹ́ pé kò tọ́jú ọmọ gan, ẹ jẹ́ kó kàn tó pé, ah, wọ́n kàn sọ pé nǹkan báyìí, máa rí everybody máa rally round. Mummy tó dẹ̀ sọ̀kalẹ̀ lẹ́ẹ̀ nísìnyí, wọ́n sọ, wọ́n ní pé kéèyàn mọ nǹkan tí ó máa máa sọ, nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. I'm not here to support Fẹ́mi or ìyàwó ẹ̀, ṣùgbọ́n ṣe rí nǹkan kan wà tí mo mọ̀ ní pé even kó jẹ́ pé bóyá Fẹ́mi ló bọ́ síta lẹ́nu yìí, ẹ má jẹ́ ló Fẹ́mi, bóyá ọkùnrin kan ló bọ́ síta lẹ́nu yìí tó sọ yìí pé, ah, ìyàwó òun ṣe báyìí, kíní kan kìnìkan kan, the next thing tẹ́ máa ka comment pé, kí ni ìwọ ṣe fún tó fi ṣe bẹ́ẹ̀? Kí ni ìwọ ṣe fún tó fi ṣe bẹ́ẹ̀? There are more to that story. But tó bá jẹ́ obìnrin ló bọ́ síta, tẹ́ bá máa fi ka bí 50 comment, hardly lẹ fi máa rí èèyàn méjì tó máa support ọkùnrin yẹn pé, "Obìnrin tó ń sun ẹkún, ẹ jẹ́ ká wádìí kí ló ti ṣe fọkùnrin yẹn." In fact, kọ́ tó tún máa ń dùn mí jù dùn, tó tún máa ń tún ká mi lára gbà pé ọkùnrin gbọ́n á tún máa support àwa tá a jóbìnrin. But ìgbà mi máa kàn jókòó pé, ah, àwa náà ní ẹ̀gbọ́n ọkùnrin, aláàbúrò ọkùnrin.
Ẹ̀yin ẹ sọ nǹkan, kí lẹ̀yin fẹ́ sọ gbọ̀ngàn? Ẹ̀yin ẹ go straight to the point. It's not about somebody supporting anybody here.
Marriage, anybody ò sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So èèyàn ní láti judge because ẹ máa sọ títí ẹ, bí máa sọ títí ẹ, àfi àwọn tó bá yẹ pé wọ́n tí wọ́n wà bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ ṣe títọ́ náà, tẹ́ pé òǹkàlùkù tí ò kàn fẹ́, tí ò fẹ́ sọ nǹkan tó náà fi máa dènà nǹkan kan mọ́ òun. Ẹ ti understand? I'm not saying about pé àwọn, ẹ ti understand, kò sẹ́ni tó obìnrin tó mọ̀ wọ́n ju pé àwọn wo fíìmù wọn, á rí wọn àti pé kí náà ti ń perúkọ. And ṣé ẹ̀dẹ̀ rí nǹkan kan wà tí mo obìnrin àtọkùnrin, ìwọ tó o bá ti mọ̀ pé o ò ní patient, àwọn profession kan wà téèyàn ò gbọdọ̀ sọ pé o fẹ́ fẹ́, bóyá o fẹ́ fẹ́ celebrity, bóyá ọjọ́ ọkùnrin ló fẹ́ fẹ́ celebrity obìnrin, tó o bá ti lè ní sùúrù, if àtọ̀ gan kí ìwọ gan má pò kọ ìbànújẹ́ fún ẹ, wọ́n á pò fún ẹ. Ìwọ obìnrin tó o bá ti lè ní sùúrù, tó o ti lámójúkúrò àwọn kankan, tó o bá fẹ́ celebrity, tó o bá ní àwọn ìfọkànbalẹ̀ fún rẹ wà ẹni yẹn, in fact, at the end of the day, issue máa ṣẹlẹ̀. Ìwọ tó o fẹ́ medical doctor, ṣé patient mi tó yẹ pé ó pe doctor ẹ̀ lóru, tó jẹ́ ọkọ ti ẹni, bóyá èèyàn yẹn, àbí obìnrin tó jẹ́ medical doctor tó jẹ́ pé patient ọkùnrin pé. So there's àwọn nǹkan wà tẹ́ pé tá a bá téèyàn bá ti fẹ́ àwọn tó ń ṣerú àwọn iṣẹ́ yẹn, you have to be, ìyẹn sọ wípé kéèyàn wá sọ mí sí kò di dìdìrín o, both ọkùnrin àti obìnrin ni, but at least only patient is virtue. Wàá ní àwọn patient kan to certain stage. Àwọn a lot ti sọ̀rọ̀ bí àwọn tó di wọ́n ti sọ̀rọ̀ bí báyìí pé kéèyàn kún ká obìnrin níṣẹ́ ẹ̀ lọ́wọ́. But nǹkan tó máa ń dùn mí jù ni pé bí àwọn obìnrin, àwọn ẹgbẹ́ mi bá ṣe máa ń sáré tètè judge, tá a máa tètè máa throw stone lé àwọn ọkùnrin yẹn. Èèyàn láwọn ọkùnrin ní àyù ẹ̀yin tẹ́ gbogbo àtàbí tó bá nìkan bí wá, àwa láwọn aláwọn stories míì tó jẹ́ pé ó jẹ́ bóyá family sí wa, ó jẹ́ ọ̀rẹ́ sí wa, tó jẹ́ pé àwọn obìnrin gan tẹ́ pé ìwà tí wọ́n wù sáwọn ọkùnrin, tá a bá ní ká tú sílẹ̀ lé ní 5 o'clock in the morning, àní kúrò.
Aunty, I understand your point now. Can I just cut you there, please? Ṣé rí lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, lórí eléyìí, very right. A máa ń pity àwọn obìnrin jù. But ṣé rí nǹkan tí à ń sọ̀rọ̀ lé lórí tí ẹ̀ dẹ̀ bá ní pé Fẹ́mi send àwọn tó ń lọ lé ìyàwó àtọmọ kúrò nínú ilé, wọ́n lé wọn kúrò ní shop. Ó ti jáde, ó ń sọ̀rọ̀ síta ń sìn. Òótọ́ ni pé yes, Fẹ́mi wọn lọ sí, ó rán ọmọ ẹ̀ lọ sí India tó lọ ṣe operation kan fún. Kò parọ́, ọkọ náà parọ́ nípa ẹ̀. But the solution to this is, why will a man send his wife out packing? You understand? Despite the fact that ọmọ ẹ̀ wà, ó ní special needs. Nǹkan tá à ń sọ nìyẹn.
Ẹ gbàgbé gbogbo kìíní. And what is the next solution?
Nǹkan tẹ̀mí gbọ́, nǹkan tẹ̀mí kà, I thought pé shop, and then mummy tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́mi náà ka same thing ní just few hours ago yìí pé there is another land rather, tó wà beside that property tán ní that woman ó ti tà á. Kò sẹ́ni tó mọ̀ tán, kò sẹ́ni tó mọ̀, but shop, ó dà pé wọ́n ní shop tó wà nìbàdàn ni wọ́n ti, ó dà pé wọ́n ní pé wọ́n fi gbà lóhùn later ìyẹn tí mo kà ní ọjọ́ Monday.
Àti sọ bí.
Ìgbà tí mo tún kà ní ìlẹ́ni, wọ́n tún ní ṣọ́ọ̀bù yẹn Èkó ni. Ẹ jọ̀wọ́ lẹ fẹ́ bí mi ò mọ̀ bí mi ò mọ̀ bí mi mọ̀ bí source tí ń bóyá.
Whichever, ẹ ní sùúrù, Aunty Lawal, whichever where the shop is, ṣé ẹ ṣáà rí pé ó lè ó lọ gbé kúrò ní shop, àti ọmọ àti ya, gbogbo wọn, wọ́n wà outside nísìn, kò síbi tó máa sùn. Ẹ ṣáà ti gbọ́ yẹn, àbí?
Wọ́n, èmi ò gbọ́ yẹn. Nǹkan tí mo gbọ́ tí mo ráwọn ọlọ́pàá ṣe mọ̀ pé gbogbo ọ̀rọ̀ Facebook, kí náà tún porúkọ ẹ̀ ní eléyìí tí mo kà lánàá, wọ́n mo kà pé Ìbàdàn ṣe get.
Ok, àwa ń sọ fún yín authoritatively ní Aunty Lawal, Aunty Lawal, Aunty Lawal lọ́lọ́wọ́ pé àwa ń sọ fún yín pé Èkó ló ti ṣẹlẹ̀. Ó ti yé yín, shop tó wà ibẹ̀dẹ̀ ló ti wà kí Fẹ́mi tó pàdé ẹ̀. Ó ti make name yẹn, but ibẹ̀ ló ti ń tajà. But ẹ ní sùúrù, mummy mi, ẹ ní sùúrù, àǹtí, ẹ̀jọ̀, ẹ jẹ́ kí n kò ṣàlàyé fún yín.
Tó bá jẹ́ pé
Ó ti yé yín, shop yẹn ló wà tó ti ń tajà. She has her signature, everybody ti mọ̀ ní shop yẹn. Fẹ́mi wá ra shop yẹn fún wípé, "Yes, as my wife, as my good wife, I buy you this shop." Ó wá ra shop yẹn. Ẹ máa gbọ́ o, ẹ farabalẹ̀ o, kẹ́ lè mú tíì lálẹ́. Ẹ ó wá ra shop yẹn fún gbà tó wá ra shop yẹn fún, ó ń tajà níbẹ̀, gbogbo àwọn èèyàn mọ̀ ọ́, ẹ ti understand, she is well known. Ó yé yín. So Fẹ́mi ra another land fún lẹ́gbẹ̀ẹ́, wọ́n ní half plot land, half plot, ó rà á síwájú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ilé yẹn, wájú ilé ẹ̀ shop yẹn. But nǹkan tó wà níbẹ̀ ni pé bí a few months ago, girl yẹn ṣẹ̀ṣẹ̀ tún shop yẹn ṣe ni, wọ́n ló ó lo 22 million. Èmi kàn guess pé bóyá ilẹ̀ yẹn ló tà tó fi tún shop yẹn ṣe. So n tà ń sọ nísìnyí ni pé that very shop tí gbogbo èèyàn ti mọ̀ ọ́, tí everybody ti mọ̀ pé yes, ìyẹn Aládùnkẹ́ o, this is her signature, ibi báyìí ni o, wọ́n ti lè kú ò bẹ́ẹ̀. Fẹ́mi pé ó wá sọ pé pẹ̀lú bí màmá òun, ó máa ń wá bá òun tọ́ ọmọ wọn sì ní wà bí wọ́n máa ń wá, máa ní time tó máa wá, wọ́n bá ó kó àwọn ọlọ́pàá pẹ̀lú ìbọn lọ́ fi wá lé ìyá àgbàlagbà jáde. Ó ti yé yín mà, àti ṣọ́ọ̀pù bẹ́ẹ̀ ni mà.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
God bless you. Ẹ má sọ pé kò sẹ́ni tó ń gbèjà anybody níbí báyìí. Ṣé rí lẹ́pẹ̀ máa ń wá sí platform ẹ̀ mọ̀ mi ò àwọn ń gbèjà. Ó ti yé yín mà.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé bó ṣe yẹ, tó bá yẹ pé bó ṣe rí nìyẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. It shouldn't be. Even gan ẹni tí bóyá téèyàn ò fẹ́ àbí tó ẹgbẹ́ báwọn ẹ fẹ́ sọ pé èèyàn ò ní good connection gan, àwọn kankan wà tẹ́ pé wàá ṣì kọ́ tẹ ọkọ ẹ. Ok, ẹ jẹ́ lẹ́nu sọ pé bóyá oní tenant gan, ó ṣáà ní ìdásíta ṣe get. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó wá pé ìyá ọkọ ẹ̀, ó pé ìyá ọkọ ẹ̀, ó ń sunkún, ó ní, "Mummy, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, kíní kan kíní kan." Next tí ìyá ọkọ ṣe ilé sí ilé máa pa mí o, máa kọ́ mi lẹ́yìn ọkàn o, nta gbọ́ ni o, alẹ́ ni so.
Ẹ wo, ẹjẹ́ náà ti rí báyìí, kọ́lọ̀ ń kó ṣàánú.
Ẹ ṣe gan mà, ẹ ṣe mà. So ẹ̀yin náà, tẹ́ bá ti rí Uncle Fẹ́mi, ẹ bá wa advice wọn. Ṣe mọ̀ pé ẹ̀yin náà ti advice obìnrin yẹn sìn? No, ẹ mọ̀ pé ti advice ń sìn, mo understand, àǹtí, ẹ ti advice sí, ẹ̀yin náà advice Uncle Fẹ́mi káwọn náà jọ nítorí Ọlọ́run kán bá wa ṣètò pé bí ọmọ wọn ṣe máa bó ṣe máa wà alright. Ó ti yé yín mà. Ẹ ṣe gan ni. God bless you. Next person.
Yeah, la fish ló fẹ́ sọ̀rọ̀ queen. Way forward ló yẹ ká máa wá, ká má máa
Solution, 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 that's it.
Exactly, ká má máa go front and back front. Ìta àbá ṣọ́ra, nǹkan tá a sọ lẹ́nu a tún máa sọ lọ́la. The best bet ni wípé ẹ kàn lè má sọ pé ẹ lè má fẹ́ sọ fún gẹ̀yẹn kó mọ́kùn ẹ̀ kúrò. Ẹ sọ fún, ẹ sọ fún òun gangan mọ̀. Ṣé mọ̀ pé oníkùn ló mọ̀ọ́kà àbáná ṣe máa ń sọ.
Ẹ̀yà ìjẹun.
Ó mọ̀ fúnra ẹ̀ nínú ara ẹ̀ pé no go area ni. Ẹ gbàgbé sí ni, ẹ máa gbọ́ o. Mo fẹ́ kẹ́ máa pick point bọ́ mi ní sọ gerege. Ó mọ̀ nínú ara ẹ̀, ó ní ìwà tóun náà ń wù kó tó di pé ọ̀rọ̀ voice note jáde. Ó ní àtàkà tóun náà ti ń fún ọkọ ẹ̀ nínú ilé.
Oh God.
Tí nǹkan bá ṣẹlẹ̀, ó ní bó ṣe ń gbé gbà tí kò dẹ̀ lè tẹ́ Fẹ́mi lọ́rùn náà. Mo fẹ́ shift sọ́dọ̀ Fẹ́mi díẹ̀ ni ò ṣẹ̀gbọ́n mi.
Ẹ mọ̀ páwọn obìnrin, àwa la létè lọ́wọ́, especially àwa tá a ti love ọkọ wa báyìí, a lè para wa síbẹ̀, a dẹ̀ kì í yálè. Nǹkan tó ṣe gẹ́ yẹn nìyẹn. Ṣé ẹ̀dẹ̀ rí bó ṣe rí pọkàn ẹ̀ ń ṣe gbogbo yẹn, ó lè má tẹ́ lọ́rùn, but at the same time, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo kí ìyẹn ni kẹ́ ni bọ̀bọ́ yìí ti mú lọ́wọ́. Gbogbo àwọn ìjà kéékèèké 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 ó ti mú wọ́wọ́, ó kàn fẹ́ lè ṣe backup fún gbogbo ẹni. Bó ṣe rí lèmi sọ yẹn o. Ó kàn mú gbogbo ilé yìí. Ṣé mo pé tó bá pè jókòó, tó bá sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀ síta, Aládùkẹ́ ó máa dákú. Nǹkan tóun kò mọ̀ pé ó lè ní nínú, ó ti gádà gbogbo ẹ̀jọ́, ó kàn fi eléyìí, ó fi round it up lóko, ó kàn seize fire.
Àǹtí, kí la fẹ́ ṣe sí nǹkan tó wà nílẹ̀ yìí ni? Ẹ jẹ́ ká.
Now, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Sẹ́yìn lè lọ bá Fẹ́mi kẹ́ lọ bẹ́ẹ̀ ni àti Àjọkẹ́ kẹ́ ẹ mú mi dání sẹ́yìn ká lọ Nàìjíríà bọ̀. Nǹkan tẹ̀mí dúró ẹ má jẹ́ ṣe yẹ̀yẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àdúrà náà la lè fi ràn lọ́wọ́. Kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Ok ma, a ti gbọ́.
Because kò ready àti bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀.
Ẹ ọ̀rọ̀ tí ẹ kọ́ ṣe mọ̀, we were talking about her getting the shop back the other time.
Ìyá ẹ̀ kò lè gba ṣọ́ọ̀bù pàǹtí, ẹ lọ kọ́lẹ̀, kò lè rí ṣọ́ọ̀bù yẹn gbà.
That was Ó ti yé mi ẹ. Then we move forward. She should look for another shop. Gbogbo kọ́tà máa advice ẹ̀yìn ẹ̀ pé kẹ́ máa sọ pé ẹ orí ẹ̀ fọ́ ń gbà yẹn torí ẹ̀ dàrú ẹgbẹ́ kọ́ níbi. Nǹkan tí mo tọ́ láti sọ ni pé mistake tó ti ṣe nígbà yẹn lọ kọ́ mú dání. Ọkùnrin á mú anything dání, you understand? That's not what we are here for.
Exactly.
Thank you, sis. Next person.
Ẹyẹ ẹ pè ìjà tí ọlọ́kùnrin wọ́n máa ń mú nǹkan dání ṣáà ni, kò sí nǹkan tí wọ́n máa mú dání, wọ́n á dẹ̀ ó máa rò pé wọ́n ò record, àbí kí ṣe pé wọ́n á record ẹ̀ lóhùn, wọ́n á ti mú dání. Àǹtí tó bọ́lẹ̀ lẹ́ẹ̀kan before àǹtí ni mo fẹ́ sọ, tó sọ pé tóbìnrin bá sọ̀rọ̀ tí àǹtí Aládùkẹ́ yìí ò rí bẹ́ẹ̀, nítorí ó jẹ́ ìyàwó celebrity. Nígbà tí ọlọ́pàá lọ sọ́dọ̀ ẹ̀, wọ́n gbé sórí íńtánẹ́ẹ̀tì, kì í ṣòun ló gbé rẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn dẹ̀ ganu sí i. So case oníkálukú yọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn press lọ síbẹ̀, wọ́n gbé sórí íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn, kì í ṣòun ló pa àwọn press, so kì í ṣòun ló gbọ́ jọ ọkọ ẹ̀ wá, àwọn èèyàn rí lórí íńtánẹ́ẹ̀tì ni. Kí àǹtí tó wá wá lálẹ́, torí wọn ò tún mọ̀ pé àǹtí kan ti wá lálẹ́ tó ti sọ true, tó mọ̀ ìyẹn Aládùkẹ́ dáadáa, tó dẹ̀ ti sọ, tá dẹ̀ ti rí at least, tábà rí 100% fact, a rí at least 70% nínú nǹkan tó jọ sọ. So way forward tèmi dẹ̀ rí ni pé káàntì kí ìyẹn Aládùkẹ́ wá bó ṣe máa lọ ṣe business ẹ̀, iṣẹ́ ẹ̀ àtọmọ ẹ̀ àtàrà ẹ̀ ló wà so important nsìn, bó ṣe máa ní ṣọ́ọ̀bù míì tó dẹ̀ máa tó máa padà sí di business ẹ̀, nǹkan tó lè fi gbé gbogbo wàhálà yẹn kúrò lọ́kàn. Tó bá kàn wà nínú ilé tó ń sunkún tó ń ṣe, ó máa depress more ni. Get up. Nínú Bible gan, èèyàn lè fall down many many times, but the way you get up is the you are the winner. Get up again and pick up your pieces and start again, and before you know, you are even more than where you are today. By God grace.
Agbára Ọlọ́run. Amen.
Thank you.
Ẹ ṣé sis, ẹ ṣé sis. Àǹtí Bísí, ó dà pé yèyé yèyé síwájú, ẹ yẹ ká sáré gbọ́ fún màmá aráta. Yes, ẹ káalẹ́ mà.
Èmi ni o, mo kí everyone o.
Yes, ma. Ẹ káalẹ́ mà.
Ẹ kú àpérò.
Yes, ma.
Ṣe rí contribution tèmi ni wípé it's unfortunate pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí a young lady like this, because nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò easy.
Ó tún lè tó yìí.
Ṣé tọmọ ló fẹ́ rò ni àbí tí wọ́n ṣe àbí ti business ẹ̀? It's not easy at all. Ṣùgbọ́n ẹni tó bá ní mind, torí pé àwa obìnrin tá a wà nísìn, èmi believe pé a ti strong because ojú wa ti rí, a dẹ̀ ti strong. So tó bá jẹ́ pé èmi lòun, mi ì ní jẹ́ kí nǹkan kan kó wé mi at all. Way forward, the next way forward, nǹkan tó máa mú mi bounce back, òun ni mo máa lé, because ọkùnrin ò ṣe é trust in life. A ti rí ẹni tó gbé ọkùnrin tó gbogbo ojú ayé ẹ̀sìn ọkùnrin, tó dẹ̀ gbé síbi treasure, tó jẹ́ pé ó padà dá náà ni. A dẹ̀ ti rí ẹni tó jẹ́ wípé kò sí bó ṣe lè sọ pé òun fẹ́ love ẹ tó, á padà wá ṣe jàǹbá fún ẹ ṣáá ni.
So ìwọ tó o bá lọ sílé ọkọ, wàá mójú méjì, wàá tún mú extra ojú méjì dání.
Ah, sis, let me give you the number. Plus. Ẹ má sọ̀rọ̀ lọ́mà.
Extra ojú méjì tó níyẹn.
Ah, then we number yìí. I'll pin the number.
In case, because mo mọ̀ pé ẹni tó fẹ́ lọ fẹ́ yìí, one, divorce ni. Kò sí obìnrin tó máa pòun bímọ sílẹ̀ kó tó máa pòun fẹ́ kúrò ńbẹ̀. Kò sí. But tó bá rí nǹkan tó bá jù lọ, á gbé báàgì, á fi ọmọlẹ̀, á sá lọ. So definitely o ti rí pé secondly, ẹni tó dẹ̀ tún lọ fẹ́ oní ẹni tó jẹ́ wípé ilé tó ti wá polygamous tún ní. So mo ṣe sọ wípé ó yẹ kó nǹkan ti gbáradì, ó lọ, wọn kì í show love fún divorce bó ṣe show love yìí. Ó ti fi gbogbo ara ẹ̀, ó ti fi sìn ín.
Let me give you the number.
And irú ẹni yìí kẹ́rin kan ti mọ̀ wípé, ah, ẹnìkan lọ, ó ti bímọ síta dẹ̀, ó dẹ̀ rí pé ó ń ṣojú sí bí ó ń ṣojú sọ̀hún. So definitely ìwọ gan fúnra rẹ̀ ò ní worry ara ẹ̀ mọ́. But love tó yẹ pé ó jẹ́ first love fóun, òun ló bá lọ wípé, "Ah no, it's my love." Òun ló dẹ̀ ṣe ń affect ẹ̀ the same. But tó bá jẹ́ wípé Aládùnkẹ́ fẹ́ kúkúrú dúró, ó wà learned, ó wà educated, ó dẹ̀ wà hard working, because kò easy láti ṣe restaurant.
Ah ah, as a young lady kó tó pàdé ọkùnrin.
Ó ti ń ṣe. Ah ah.
Victoria, can I give you the number? Yes, I'm live.
Wedding tó gbé sá lọ. Èyí yẹn la fẹ́ sọ ni. Àbẹ́ni tó Òyìnbó tó yẹ pé oníkó wá support ẹ tó gbàgbẹ́ tó wọ fẹ́ Kí ló fẹ́ sọ?
Do you want to have the number now? +234.
So definitely òun láti arrange ara ẹ̀.
Let me write it down.
Because experience yìí ti ṣẹlẹ̀ sí èmi rí, not even in Nigeria, even in Europe. Ó gba ṣọ́ọ̀bù, ó gbalé, ó tún gbọ́lọ́pàá wá gbé mi kúrò nílé. But at the end of the day, I survived it.
Yeah, Adesioye, thank you.
Mo gather ara mi.
Kí ni mo lọ tẹ̀?
Mo make sure wípé mo stand on my feet. So tó bá jẹ́ wípé ó fẹ́ help bí ẹ ṣe wà sí, tó yẹ pé ó need help, okay, fine. Ẹni tó bá súnmọ́, torí bó ṣe wà yẹn sí, ó yẹ kéèyàn súnmọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ó yẹ kéèyàn súnmọ́ gan, because one, BP is real, especially for we mothers, ó real. So èèyàn àwọn èèyàn, àwọn ẹni tó bá jẹ́ wípé ẹbí ẹ̀ tó trust, kì í ṣe ọ̀rẹ́ o, because ọ̀rẹ́ ló bá débi tó dé yìí. Ọ̀rẹ́ ló pè olè kó wá jà, ọ̀rẹ́ ló tún pé olóko kó wá mú o, òun ló bá débi báyìí sí. So nísìnyí, the only thing ó need, ẹni irú mummy tó tọ́nà àwọn close wọn yẹn, kọ́ má dá ojú yẹn, kọ́ máa pè lóòrèkóòrè, ọkọ́ ní kó wá sí lọ́dọ̀ àwọn, because wàhálà mélòó ló fẹ́ gbé sọ́kàn for now? Mo rí lè pìtẹ́ gan mo
Ìlú òyìnbó ni àǹtí ń gbé.
Mo bí màmá yẹn ṣe ń sọ̀rọ̀ báyìí, mò ń sun, omi dà lójú mi wìrìwìrì, because mò ń wo situation tó wà.
That's the number here. I've put it there. Mo ti pin ẹ̀.
Èyí tó ṣẹlẹ̀ sóhun yẹn, èmi ìgbà tí mo rí pé mi ò lè ṣe, ọmọdé wà lọ́wọ́ mi, mo lọ sí Nàìjíríà, mo lọ gbé ọmọ sí
Ok, kí n clap fún wọn, mo tiẹ̀ ti wọnú lọ, ẹ má bínú.
Jẹ́ kí n padà wá. Ẹni tó bá débẹ̀ ló mọ nǹkan tóbìnrin yẹn ń fèsì lọ́wọ́lọ́wọ́ sí. Ẹni tó bá ní experience ẹ̀, ṣé wọ́n gbé tí àwọn obìnrin kan sọ pé ó lọ jà bí ó ṣe kinní kan, ìyẹn kọ́ ló matter. Kò sẹ́ni tó máa love ọkọ ẹ̀ tó yẹ kí mo wà ń bẹ̀.
Ṣàbí àdé yóò sọ̀rọ̀ látẹ̀kùn.
Mò ń ṣe oúnjẹ fún ẹ, Mò ń gbé oúnjẹ fáwọn èèyàn dẹ̀, ó dẹ̀ gbé obìnrin lọ lọ́ọ̀kẹ́. So definitely, lóòótọ́ kò, is not, kò normal, I understand, but ó máa ní bó máa ṣe bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Àyẹn kọ́ ló máa mú kí máa yẹn máa kúrò nílé for good one year plus tí wọ́n gùn ó ti gbáradì. Ó yẹ kó wọ́n kan ti kó ti prepare ara ẹ̀. Èèyàn ń da gbogbo ọwọ́ délẹ̀ with that kind of a man. Òun mo sọ pé tó bá tíyàn bá ń lọ lé ọkọ yẹn, tó bá mú tán ní mójú méjì lọ, wàá ti ra mú extra ojú méjì, wàá mú dání tó máa fi máa wú ọkàn bí yán nǹkan tó ń wò lọ́ọ̀kan yẹn. Wàá ti gbára ẹ̀ dì so that o ò ní jìyà, ọmọ ò ní jìyà. À ń gbà táwọn ìyàwó Abíọ́lá máa tán má rí tán ṣe wọ́n níṣẹ́ wọn lọ́wọ́, wọ́n níṣẹ́ olúkálùkù, níṣẹ́ olúkálùkù, ní business tó yẹ kí wọ́n fi lọ́wọ́ ọmọ lọ́wọ́, not even their father's own. So òun náà dẹ̀ ó jẹ́ nǹkan tó strong, so kó gather pieces ẹ̀, kó fún ọ̀jẹ̀.
Yes, WhatsApp.
Kó dìde, kó wá ibi tí help bá wà. Okay, fine, nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀, Because tó yẹ pé, for example, abroad ni irú ọmọ
Yes, they said we should ask her in private what support does she need. And Kemi Ajumo, I understand we will do that.
Which what I know. Or kí wọ́n gbé fún àwọn tó máa take care àwọn tó máa máa ṣiṣẹ́ díẹ̀ díẹ̀.
Network will
So dẹ̀ máa níta tó máa fún ọmọ yẹn, because ọmọ yẹn need the attention. We come with the business tó tún ṣe. So it's not easy. Èèyàn tó yẹ pé òwò ọlá wípé àgbàlagbà, apart from pé But àgbàlagbà lóbìnrin ìyá yẹn wà lé, ó dẹ̀ ní kí wọ́n jáde láì má mú single aṣọ.
Nobody is flagging. Is that
Wickedness nìyẹn.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Wicked bàbá wickedness nìyẹn. Wàá tiẹ̀ ní fílù wípé ìjọ kan o ti sọ fún ọmọbìnrin pé o love ẹ̀, tó dẹ̀ bá sùn. Wàá wá lu ọjọ́ kan tó sọ pé o love ẹ̀. So irú àwọn èèyàn báyìí, wọ́n gan fúnra rẹ̀ gan, wàá ti prepare ara ẹ̀. Ó lè máa mọ̀, òun lè rò pé bó ṣe ń ṣe òun ní love yẹn dẹ̀ ó. Èmi ò lè rọ́kùnrin sí wọn pé òun love mi, kó màá sọ pé lọ sórí 324 staircase, kó kọ́kọ́ jábọ́ náà kí n mọ̀ bóyá o love mi àbó love me, because men are wicked. Àbẹni tí ò bá tí ì ṣẹ̀ sí lóko. So I really pity her because mo ti wọ similar almost.
Lola, who do I drop?
Bẹ́ẹ̀ yẹn. So Ọlọ́run á dì mú, Ọlọ́run á pẹ̀tù sí lọ́kàn. It's not easy, but kó wá strong, kó dìde dúró, kó strong, kó wá help.
Ooh.
But èmi wá tún wá fi another ọ̀rọ̀ kan sílẹ̀ wípé ẹ má jẹ́ kí kó padà sí ṣọ́ọ̀bù tó padà sí ṣọ́ọ̀bù yẹn mọ́.
Shop yẹn mọ́. Okay.
Tó bá fẹ́ help ẹ̀, kí wọ́n lọ wá ibi tó yẹ pé ó lè kọ́ fúnra rẹ̀, wáyé pé half plot ni o, kó lè tó máa lè kọ́ fúnra rẹ̀, because tó bá tún lọ rent ibòmíì, ó lè má lo 2-3 years. Tó bá rí i pé customer ń wọbẹ̀ yẹn, landlord lè tún ní kó jáde. So the best place ni pé, the best thing ni pé kó lọ ra ibi tó yẹ pé ó lè easy fún láti sọ pé yes, ti tèmi lélẹ́yìí. Kò ṣe pé lọ́la ó máa sọ pé òun kẹ́rù sí jáde. So best way ni pé kó kọ́kọ́ gbàgbé ibi tó ń sọ pé bóyá wọ́n gbà wọn gbà yẹn, kí wọ́n gbàgbé. Àwọn èèyàn ṣáà ń jẹun mẹ́tọ́ fi lè jáde mọ́ wo lórí life náà.
Ẹ oúnjẹ ẹ kan wá ní ẹ wọ́n ti sọ fún tẹ́lẹ̀, ó ní ó ti gba notice. Báwo lè ṣe máa gba notice tó máa pa ẹran lọ every day?
Wọ́n á fún ní time. Kò sí bó ṣe lè ṣe, wọ́n máa fún time pé àwọn báǹkì á sọ pé
Wọ́n á sọ ọ̀dà fún yín. She didn't know anything about this. They just came.
Àwọn báǹkì máa sọ ni wípé so so time àwọn ń bọ̀ nígbà báyìí o. So òun náà dẹ̀ ti sọ pé tó wá o, tó wáyé pé ọkùnrin tó jẹ́ wípé orílẹ̀ nífẹ̀ẹ́ ni yìí, ó dẹ̀ mọ̀ pé ó ní ọmọ lọ́wọ́, wàá ti pè é pé òkè mi ò ń bá ẹ sọ, but this is what happened. Ṣé mo pé mo yáwó ni, so nísìnyí mi ò lágbára, so what do we do? I believe pé òun fúnra ẹ máa sọ pé òkè, má worry, màá máa sanwó yẹn, because ó make sales, òun á máa sanwó yẹn. But tí ó discuss with because of ìlara, ìgbónára, kò sí nǹkan tí èèyàn lè sọ fún ẹ láyé yìí pé ọ̀yàwó ẹ ṣe tó máa gbàgbọ́. Ìwọ tó ti fẹ́ lọ tẹ́lẹ̀ ni. When my ex came back to me after 5 years pé ń bẹ̀bẹ̀ tó ní gbogbo kìíní, mo sọ wípé mi ò ṣe mọ́ ni, and I live fine, comfortable, ọkàn mi balẹ̀, ayé mi da, ayé ọmọ mi da. They are like that. O ò ní rẹ o tó bá ní ọkàn tó dáa, wàá ti pè jókòó. Kì í ṣe pé ọ̀sán kan òru kan ló máa ní kọ́mọbìnrin. No matter nǹkan tóbìnrin yìí bá ṣe fún ẹ, wàá ti pè wọlé, wàá pè jókòó, no matter what. But ẹni tó máa lọ máa lọ, and nǹkan tóun náà dẹ̀ ń gbọ́ pẹ̀lú àwọn parents tó ti ń sọ fún sí létí pé, ah, nígbà ilé ti sọ pé pípa ló wá kàn sí, ṣé òwà ní wá ò ní tẹ̀sẹ̀ síwájú báyìí, wà á mú rọra move síwájú o, because àwọn ò fòkù ẹ̀ báyìí. Wọ́n á ti sọ fún ẹni mọ̀ pọ́n máa ń gbọ́ràn sí bàbá wọn lẹ́nu. Wọ́n á ti ní ó yá ayé yá yà kúrò lọ́nà yẹn, ọ̀nà yẹn ò pè. Ṣùgbọ́n wọ́n gbàgbé ijọ́ tí wọ́n lọ dọ̀bá, wọ́n gbàgbé pé ẹni tẹ́ ẹ lè pè jókòó ní pé nǹkan tó ṣe.
That's what, can you imagine?
Ẹni tó mọ́rọ̀ wá gan pàápàá, ẹni tó mọ́rọ̀ wá gan lè disgrace ẹ̀. But nǹkan tí yóò máa ṣe á ṣe ibi tí ìfẹ́ ìjìnlẹ̀ ò bá ti sí, no matter what, ẹ gbàgbé ìtókù. Àǹtí tó àwọn mummy tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, tẹ bá wo àwọn some point, ẹ mú ẹ grab àwọn one or two things wípé nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí line, ó yọjú, ó ti mọ̀ wípé wọ́n fún advice ni. Ó dẹ̀ sọ lẹ́yìn pé já kúrò lẹ́yìn obìnrin yẹn, because wọ́n ti rí pé advice ló fún, advice tó dẹ̀ fún, advice tó nice ni. Mi lè máa ta nǹkan sí kankan mi wọlé kó ní kí n máa distribute fáwọn ọ̀rẹ́ ẹ̀ láì má sanwó fún mi. Kò possible.
So that is why lè ṣe wípé nígbà tí wàá rí bẹ́ẹ̀ yẹn sì wọ́n jẹ́ ó kú jáde. Àná òun náà kẹ́ríkẹ́rí tó ẹ̀mí mọ̀ pé tó bá ti ń lọ káàkiri, ó ní dandan kí wọ́n fún níbi tó máa ń jókòó. Wọ́n yá fi lélẹ̀ kó jókòó sí bíbí ní gangan láyé ẹ̀. And that is why ṣe pack kúrò lé. No matter what nǹkan tí yóò bá ṣe, wàá ro ọjọ́ kan tẹ́jọ́ ṣèyàwó, wàá ro ọjọ́ kan tó yẹ pé fẹ́ mi, wàá ro ọjọ́ kan tó yẹ pé o bímọ fún mi, ẹjọ́ inú yín jọ ń dùn, wàá ro ọjọ́ yẹn. Wọ́n ní ìfẹ́ máa ń conquer gbogbo nǹkan ni. Love conquered everything. Tó bá nífẹ̀ẹ́ mi, no matter nǹkan tí n bá ṣe fún ẹ, pè mí jókòó, sọ fún mi. Tó bá dẹ̀ ti mọ̀ pé ẹni yìí ó ní hot temper ni, ó ò ní ṣe nǹkan tó máa bí nínú, ó ò ní ṣe nǹkan tó, no matter what. So the only thing tá a kọ́ máa tí ẹ máa tá a máa pẹ̀tù sí ni wípé kí wọ́n jọ kí àwọn ọmọ mi yẹn kọ́ bá wá súnmọ́, torí nǹkan tó ń go through, oorun ò ní wá sójú ẹ̀ for now. Ẹni tó yẹ pé ó ti ń lọ káàkiri máa ṣe business ẹ̀, torí pé everything stands signal bẹ́ẹ̀ yẹn, kò easy. So kí wọ́n bá wa súnmọ́, then from there, ó yá, what next? Then the next step ni pé dìde, ró aṣọ ẹ̀, ó yá, ó yá, wá bí tó máa tá máa ti rí bí tó máa jẹ́ agent tó máa jẹ́ pé wọ́n lè rí ilẹ̀ wọ́n bá pọ́n máa nídìí help ni kí wọ́n kẹ́ wọ́n mọ̀. Mo believe pé tó bá sọ pé kẹ́gbọ̀dì dìde nísìn, àmúra àwọn aláàánú kan máa dìde, kan máa pé òkè, má worry, gba half plot yìí, wọ́n bá polongo ẹ̀ wá fún un.
Ẹ ṣe gan ma.
Bí at the end of the ojú máa tì wọ́n.
Bẹ́ẹ̀ ni o, nǹkan tá a dẹ̀ need nìyẹn. I will still speak with her, with the family, with the sister.
Ọkà Daily Times.
Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe pátápátá, ó máa ráàánú gbà. Ọlọ́run àṣàánú ẹ̀ tí ò bá sọ lọ́run mọ́.
Mọ́. Máa rọ́pò ẹ̀ tó máa wá di obìnrin mú, tó máa ṣe kìnní tí ò ní jà, tí ò ní sọ̀rọ̀. Ah, ah. Ẹ ká fi ọ̀rọ̀ sí ara wò ná.
Ẹ ṣe gan ni sis.
Sani tí ò máa rọ́pò ẹ̀ tó máa rí, ó máa rọ́pò ẹ̀ tó ń ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀ tí ò ní sọ̀rọ̀ pé ah.
Bimpi, thank you. Ẹ ṣe gan.
Wọ́n lè ti pé kọ́lọ́ ọba kó jọ kó bá mi pẹ̀tù sínú, kọ́lọ́ bá mi mú ọmọ tó máa ọmọ yẹn kò deform like that now. Kò wà tó sì like that. Ọmọ ó ṣì
His own is still mild. Àìmọye àwọn ọmọ tó yẹ pé ó bá ó severe gan, mild one ni, mild autism lónìí. And you know,
Tí ẹ̀ ń ṣe àwọn tó jẹ́ pé wà kó.
Ọlọ́run ọba dẹ̀, Ọlọ́run ọba nìkan láìmọye ọmọ tó ní autism tó jẹ́ pé ìbáwọn ni mò ń bá ṣiṣẹ́ ń bí báyìí, they are doing well.
Ìyá wọn ò kì í ṣiṣẹ́.
They are doing well.
Ìyá wọn ò ṣiṣẹ́.
Wọ́n ń ṣiṣẹ́.
Wọ́n máa fún wọn lówó ni ọ̀ọ́kọ́ jẹ́ pé wọ́n.
Carers allowance ló ń gbà ń bí báyìí because it's full time job. It's full time job.
Tó ń ṣiṣẹ́ lọ, wọ́n gba salary ìgbẹ́ tó ṣe lọ because wọ́n really appreciate àwọn ọmọ yẹn. Àwọn òyìnbó.
Wọn ò gba salary jẹ́ tó ṣiṣẹ́ lọ, àwọn tún bẹ̀rẹ̀ tí
Gan. So tó wáyé pé ìsọ́n ti yẹ pé kí brain ẹ̀ fi cool down, kọ́kọ́ travel lọ abroad, kó kọ́kọ́ lọ cool down mọ̀, kó dẹ̀ mọ́ ọmọ dání, or ó start from somewhere. Èèyàn máa ń start from somewhere ni.
Ẹ ṣe mà, ẹ jẹ́ ká.
Yourself again. You start from somewhere, little by little, God will raise you up again. Ẹni tó wà hard working ni ẹ. So that is it, that is it.
Thank you so much, ma.
Kọ́lọ́run ọba kó jọ kó bá wa.
Tó wà pé èèyàn gan tí ẹ bá burú léèyàn, ẹ burú léèyàn ni for real, because when you look at it, ẹni tó ti ní business tiẹ̀, she was doing well before you met her.
Ẹ ṣáà ọkùnrin, and tí má sọ kíní kan fún yín, ilé tí ọkùnrin mi bá ti jáde, ẹ wò dáadáa. Ẹ wò dáadáa. Àná burúkú yóò ṣe ní o, ọkọ burúkú ṣò.
Tí ó family mo sọ fún
wọn. Àná burúkú, àná ó tún wá jẹ́ polygamous one. Iṣẹ́ ni irú ilé bẹ̀ yẹn, èèyàn máa ń jìnnà síbẹ̀. Irú ilé bẹ̀ yẹn ni you need to check yourself well. Tó bá mọ̀ pé o ní skin tí skin ló lè lọ sí
Ẹ mọ̀ pé a lè sáré sí gold fund, we have to ask her permission first. You don't do that thing. So we'll find out from her if she's ready. If she wants it, we'll do that. Nigerians are ready to support her because obìnrin tó gbérú ọmọ bẹ́ẹ̀ dání ni, and anybody náà la lè ṣe irú ẹ̀ fún. Kò yẹ pé kíní ó kọ́ ẹ̀ pé bí lè ṣe jẹ́ celebrity tó tí nǹkan yẹn ṣẹlẹ̀ náà ni. So kí nǹkan máa sọ pé ẹ̀ is it because she's a celebrity
Kọ́nà kó jọ, mo rí, mo fi fún I was just mo ojú kan dá lójú mi láti ẹ̀kọ́ ni pé ah, irú condition bá èèyàn jẹ́ pé ó ti ń ṣiṣẹ́, jẹ́ pé ó ń ka thousands, ó ń ka thousands in a week.
Thank you, darling, that's what.
Jẹ́ pé ó kàn kọ́wọ́ sínú kan.
Ẹ kàn máa mú obìnrin ẹ dẹ̀ sọ di ẹjọ́ anilẹ̀ just like that. It's not fair o. Men, you be careful, don't do that.
Sister mi, alẹ́ mi ní experience sẹ́ ẹ̀, experience lè mo ní ni.
After 11 years, mo ní kí n tún try ọkọ mi. Ṣé nìyẹn tiẹ̀ wá gbówó ìyàwó, ṣe ló gbé sá lọ? What are we talking about? So kò new, ó kò yẹ pé òun ò tètè, ó fi gbogbo ara sílẹ̀ ni, ó fi gbogbo ara sílẹ̀ ni. I look all men the same. Wọ́n ní the same corny life.
Let's talk with Elijah.
No matter what.
Tó bá ti sọ̀rọ̀ tán, mi mọ̀ bóyá ó dàpá àǹtí Lafish ti sọ̀rọ̀ tán, yẹ kí n gbá wọn bọ́lẹ̀.
Ẹni bá sọ pé òun wà ní ọkọ, òun ti lo 30 years, òun ti lo 40 years, òun ti lo 20 years.
Àwọn tó kù
Ẹ béèrè, ẹ wádìí, ó mọ nǹkan tó jókòó lé.
Dàpá àǹtí Bímpé ti sọ̀rọ̀.
Kò sẹ́ni tí ò fẹ́ jókòó, kò sí bí friend lè, kò sẹ́ni tí ò fẹ́ jókòó, but when ó máa ó jura wọn lọ, tẹ́mi bá rí, tẹ́lẹ̀ mi bá sọ ọ̀rọ̀ mi jáde, ẹ fẹ́ lè sọ pé kí ló ṣe wá ń bẹ̀. N ò dẹ̀ ti rírú gbogbo àwọn nǹkan báyìí, wàá ti wọ́n náà ti mọ̀ pé yes, jẹ́ kẹ́mi náà má jẹ́ ń da gbogbo ara lẹ̀. Gbọ́dọ̀ tí ń rí gbogbo àwọn sign bẹ́ẹ̀ yẹn, má jẹ́ ń da gbogbo ara sílẹ̀. Wàá ti máa bẹ̀rẹ̀ sí ní mọ ara ẹ̀, wàá ti máa mọ̀ pé tó bá jẹ́ wípé èmi náà ò ṣẹ́kù gbà yẹn wípé à àwọn sister mi help mi gbà yẹn pé má, ìwọ náà má ṣọ́ ara ẹ, ìwọ náà má ṣọ́ ara ẹ. Ìgbà tí wọ́n tí máa yẹn ń lọ, gbogbo everything ló kó lọ. Mo kàn ń wò báyìí, gbogbo everything ló kó lọ without no even one cloth. Then àwọn nǹkan tí mo ní yẹn, mo ẹ̀ṣẹ̀ wọ́n á tà nínú ẹ̀ fi raise ara mi again to start another life. Tó wáyé pé ọtí gbogbo wọn ti gbà yẹn, how will I start?
Èèyàn kan ní ka message àwọn everybody.
Dẹ́sà pé wàá lo òyìnbó dẹ̀ nìyẹn. Mo padà sílé lọ start, lọ to raise ara mi padà wá again to establish myself again. So it's not easy. So adúpẹ́ lọ́wọ́ kẹ́ bá wa ṣe, kọ́lọ́run kó jọ kó bá wa mú un dúró so that a lè start.
Okay, somebody said I should share her story here.
Ẹ ṣé
Ẹ ṣé gan ni. Hello, sis. I went through this similar issue 20 years ago in the UK. Ẹ máa gbọ́ o. Hello, sis. I went through this similar issue 20 years ago in UK. I was ejected by my in-laws. I packed my things, went to Nigeria, and was there for 6 months. I relocated to Europe with my children. Today, I am happy. I'm back with my husband. It was a tough journey, but God saw me through. Honey, please read my message to everyone. So she had the same problem with in-laws. Wọ́n ní but àwọn fi ilé sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ. Then they are back together. So I think the message she's trying to pass ni pé look, they can still come back. I guess that's the message she's trying to pass. All right. Ẹ ṣé gan yeye. Adéorí Ọ̀kín ṣe fẹ́ share pẹ̀lú wa. Adéorí Ọ̀kín. Láì kìí ṣe bàbá mi, àwọn náà ń jẹ́ Adéorí Ọ̀kín, wọ́n bá daddy mi jẹ́ orúkọ. Láì kí àwọn bàbá daddy mi jẹ́ orúkọ. Adéorí Ọ̀kín, ṣé máa sọ̀rọ̀ àbẹ́ sọ̀rọ̀?
Alẹ́ gbogbo.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà.
Ẹ̀rí opinion tèmi ò pọ̀. Way forward ni ó kù báyìí. Tí ìṣòro bá ti dé bẹ́ẹ̀ dà, ọ̀nà àbáyọ lẹ́kàdé máa wá. Àti àwọn progress kan tí ń lọ lórí ọ̀rọ̀ yẹn lébẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yìí. Òun ni pé kán pè, kán jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ àǹdẹ̀, kán máa encourage ẹ̀. Láàrin process of encourage ẹ̀ yẹn, kán mọ bó ṣe máa rí another shop. Ó lè já àdúgbò yẹn, ó dẹ̀ lè má já àdúgbò yẹn, but ibi tí ó yàn bá tó má lè afford, tó bá lówó, tí ó bá dẹ̀ ní, tó bá dẹ̀ agree pé àwọn èèyàn dẹ̀ help ẹ̀, because ṣe rí àwọn nǹkan báyìí, empathy máa ń wà gan.
Of course.
Fún nǹkan báyìí.
Obìnrin.
Bá ṣe ń sọ ìsìn, ẹlòmíì lè dìde sí kó fún nílé odindi.
Bẹ́ẹ̀ni o.
Ẹlòmíì lè fún nílẹ̀. So àwọn nǹkan tí ó yẹ ká wá fún sí ni pé tó bá ti ń encourage ẹ yẹn, wọ́n máa fún wá ń bí. Nígbà tí ó di meanwhile, tó bá tiẹ̀ ṣì máa gbọ́ ná, kọ́ encourage pé tó bá tiẹ̀ ṣì máa gbọ́ o, jẹ́ ká ṣe ìṣèwà ṣọ́ọ̀bù náà, kó tiẹ̀ ṣì máa tajà lọ ná. Ìyẹn máa come after, so that kán lè fi ẹ̀kọ́ má lọ di pé because the love is just too much for her. Ìfẹ́ yẹn ti pọ̀ jù. Ó ti jẹ́ kó ń gangan kò tí ì believe bó ṣe wà yẹn.
I'm telling you, sis.
The only thing tẹ́mi kàn rí ni pé way forward tẹ́ ti sọ pé lórí ọmọ yẹn, lórí kíní ìwé yẹn, Ẹ jẹ́ ká ẹ jẹ́ ẹ bá wa, àǹtí Àjọkẹ́.
Yes, ma.
Ẹ bá wa pè é pẹ̀lú woman tíbi tó fẹ́ take up yẹn pẹ̀lú àǹtí ẹ̀ yẹn, kó jẹ́ bí mẹ́rin kẹjọ sọ̀rọ̀ yẹn.
Okay, ma. No, yes, ma. Yes, ma. Yes, ma.
Ṣọ́rọ̀ mi ti yé yín?
Yé mi, ma.
Wọ́n jọ kẹjọ sọ̀rọ̀ yẹn. Tó bá jẹ́ pé kó ṣeré lọ sọ́hùn náà, kó padà.
Ó yé mi, àá yìí máa sọ yẹn, ẹ má.
Tó bá dẹ̀ jẹ́ pé business yẹn ní ká tètè kọ́kọ́ ṣe
Ẹ má lọ. Ó jẹ́ business yẹn, ká tiẹ̀ mọ̀ pé yes, she should be back to business. Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣe gan.
Ọba tó Ọba tó bá kó ń bẹ̀dà gbé ṣòro, tó ń bẹ̀dà yanjú ìṣòro, àbáyanjú ẹ̀. Torí gbà tèmi tiẹ̀ ní tèmi, mo wà nú oyún ni. Mo wà nú oyún gbà tí mo ní tèmi ni. Àbúrò ọ̀rẹ́ ọkọ mi, àbúrò ẹ̀ ló fẹ́. Ó dẹ̀ ti wà about to travel. Àwa ń dúró, mo wá ń rò báyìí, mi lè sọ fẹ́ anybody àfọlọ́hún. Àwa lọ jókòó tí ìyá step mother ni màá tún lọ jókòó tí màmá ṣàlàyé fún ìyá ya ní irọ́ ni màá fọkàn ẹ balẹ̀. But this case, ẹ jẹ́ ká encourage ẹ̀ mọ́, kí anybody má bá kọ́ má blame ẹ̀ mọ́ for now. Let them leave her, let them leave her. Tábà ti lè ràn lọ́wọ́, ẹ má jẹ́ ká tún add more problem. Ká máa òun gangan fúnra rẹ̀, deep down her, á ti máa rí ibi tó ti á máa ti máa rí àwọn lapses.
Oh, God bless you. Ìgbà tí yóò gọ̀, ó ti rí, á ti rí mistake ẹ̀ pé, "Ah, I shouldn't have done this, I shouldn't have." Ìyẹn rẹ̀ lẹ́yìn ṣe, á máa sọ ẹ, ó ṣe lu ọkọ ẹ̀, ó ṣe fọ́ lórí.
Òun gangan fúnra rẹ̀ ní àti sọ mistake ẹ̀ fún òun, á wá máa pé ṣé bóyá ó sì látúnṣe, bóyá ó sì látúnṣe, ó sì látúnṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Àtúnṣe ló máa pé ó sì ní along the line, káwọn èèyàn má jìnnà sí, because ó ti ṣe àkọ́kọ́ ṣẹ̀dẹ̀ ilé tó lọ yìí. Bàbá yẹn náà ti ṣe irú similar thing fóbìnrin kan nígbà kan rí o. Ó ṣe fún Lára, Lára yẹn ní mo ṣí bíbá yìí ló ṣe fún dèní eléyìí ni wọ́n gbàgbé woman yẹn pẹ̀lú ọmọ ẹ̀ ní.
Wow, ìyẹn bàbá Bello.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, Lára yẹn pupa báyìí, artist lòun, actress lòun náà ń gbà yẹn.
Ṣé kò ń ṣe Yínká Bello? Kò ń ṣe àǹtí Yínká?
Eléyìí mo ṣí ló ń gbé.
Èmi ò mọ. Ṣé kò dẹ́ ń ṣe ìyàwó Aláàjì Yínká Bello?
Òun náà ni Yínká ni, àǹtí Àjọkẹ́, Yínká ni.
Yínká Bello, ok.
Mo ṣí ló ń gbé, Pápá Ìjàwó ló ń gbé, wọ́n ṣe bẹ́ẹ̀ fún. Ṣé rí ilé yẹn, ṣé rí bàbá yẹn, kọ́lọ̀ kó bá tún ẹ̀yìn ẹ̀ ṣe.
Kẹ́mi Sùlẹ́mù.
Torí kò tún ìtúwájú ṣe báyìí, kọ́lọ̀ kó bá tún ẹ̀yìn ẹ̀ ṣe. Ṣùgbọ́n that's by the side. Ètò ìmọ̀tà sí wá ń sin ní life Aládùkẹ́ àti life ọmọ ẹ̀. Òun ni pé ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ẹ bá organize ẹ̀yin mẹ́rin yẹn kẹ́ yanjú ibẹ̀ yẹn. Wọ́n dẹ̀ tó bá yẹ pé ọba tó bá dẹ̀ agree pé káwọn èèyàn dìde fóun, ẹ dìde pẹ̀lú GoFundMe. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan ma, thank you so much, ma. Thank you, thank you, ma. Next person. Ọ̀rẹ́ mi, ẹ káàbọ̀ sórí ètò gbọ́lẹ̀ látàárọ̀.
Wọ́n bá ẹ wá náà, àǹtí Àjọkẹ́, ṣí daddy yóò sí lé, nítorí pé mo rí pé ẹjọ́ mẹ́ta yìí ẹ ṣe ń sùn dòru. Ó wà lára yín, ẹ lọ́gbà tí bí.
Wọ́n pè yín sí. Ẹ tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ sáré sọ nǹkan kan tó sọ nǹkan yẹn náà. Ẹ ní sùúrù. Ṣẹ́yìn nǹkan tá a máa ń sọ nìyẹn. K1 The Ultimate, bàbá mi, bàbá Àjọkẹ́, ṣe ẹgbẹ́ yìí ló yẹ ká pè sí irú kínní pé daddy, ẹ ló bá wa bá Fẹ́mi sọ̀rọ̀, ṣùgbọ́n gbà tẹ́pẹ́ yìí gan ìyàwó ò sí ilé yín.
Increase your hobby.
Bẹ́ẹ̀ níbi tí bàbá yín ti ń trẹ̀ tọ́rọ̀ bóyá èdè ìdí tó sáré yàn ọmú lẹ́yìn ìwé ìsìn.
Wọ́n rí tó ń lẹ̀dí mọ́.
Kíní bàbá yín ó yún ni, ó yún nígbà tí ò sí ìyàwó ní Ọlọ́run. Ṣé ẹ̀ṣẹ̀ wọn Adélékè mọ́ ni?
Bàbá ìgbà tá ló mọ, èmi gan mọ bàbá tó bí mi lọ́mọ nínú gbogbo wọn.
Àyànfẹ́.
Gbogbo ilé ní o, ọmọ bàbá olówó lọ̀rẹ́ mi, tó bàbá olówó Adélékè. Ìgbà tó di pé bàbá wọn Àyìndé.
Àǹtí yìí láwọn fẹ́ sọ nǹkan kan, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú, ẹ jẹ́ ká sáré gbọ́ from her. Ah, sorry, mo tún lọ ń tẹ̀, kí ni mo lọ ń tẹ̀? Ó yá, wọ́n ń gbọ́ yín.
Hello ma.
Hello ma.
Ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́ ma.
Èmi náà ní kí n sáré dá sí nǹkan tó wà
Ókè, yóò tí ì dá sí tẹ́lẹ̀, ẹ má bínú, nọ́mbà yìí jọ tèèyàn kan ni Ọlọ́run má yẹ kẹ́ jẹ́ ń tó ń wá.
Kọ́ wá mi sówó ọmọ àlàáfíà. So èmi náà fẹ́ sáré dá sí nǹkan tó wà lẹ̀. Ṣé rí nǹkan tí speaker yẹn sọ lẹ́ẹ̀kan? Nǹkan tí speaker yẹn sọ lẹ́ẹ̀kan, mo support ẹ̀. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, what is done is done. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Solution ní ká wá. So bọ́n ṣe máa bá Ẹni yẹn sọ̀rọ̀, ẹni tó ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ tó close mọ́ wọn yẹn pẹ̀lẹ́yìn àtàwọn few people tẹ bá mọ̀ pé máa delegate, ẹ máa lè bá wọn bá lady yẹn sọ̀rọ̀.
Yes, ma'am.
What does she want? Kí ni nǹkan tó fẹ́? At least, because situation tó wà yẹn ń sìn kò need kó jókòó tẹ́tẹ́rẹ́, because the more tó bá ṣe jókòó tẹ́tẹ́rẹ́, the more she's gonna get depressed. So ó need láti tètè pick up. Mọ̀ wípé easy o, because èmi tí wọ́n ń sọ̀rọ̀ yìí náà, mo ti go through irú nǹkan bẹ́ẹ̀. Most of us, nígbà tá a máa máa wò, one way or the other, a ti jẹ́ victim nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó jẹ́ pé we are still alive here, but nǹkan tó kàn need, like, tó bá yẹ pé ó need help àwọn èèyàn, public support, kó kẹ́ mọ̀, so that people, I know she's favoured already. Àwọn èèyàn máa dìde láti support ẹ̀, because story ẹ̀ yìí, ó wà ṣe kíní gan. Bọ́n ṣe ń sun, bọ́n ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ń sun, ebi gan mo wà lórí kíní, mò ń wo live yẹn, mo dẹ̀ ń sunkún. Even I don't know her, mo ń sunkún because mo mọ the kind of situation she will be now, because I've been in that situation before. So solution ni ká wá ń sìn. We don't need to apportion blame on her or anything. Bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ lẹ́ẹ̀kan. Solution, kí ni nǹkan tó máa múnú ẹ̀ dùn? Bí àrídùnnú, bórúkọ ọmọ yẹn ṣe ń jẹ́, bórúkọ ọmọ yẹn ṣe jẹ́ àrídùnnú.
Ó máa wù ú.
Nǹkan tí ó máa máa ṣe, tí ó máa máa múnú ẹ̀ dùn, tá dẹ̀ máa rí ọmọ ẹ̀, tínú ẹ̀ dẹ̀ máa máa dùn. Tó dẹ̀ pé gbogbo àwọn tó ń ṣe kinní yìí fún, at the end of the day, tó máa rí, 'cause God will surely vindicate her. Tó dẹ̀ pé òkè òkè náà máa máa wò. Solution, àdúrà tèmi ń gbà fún nìyẹn, wípé from here, gbà mí nǹkan máa ṣẹlẹ̀ ńgbà mí, ó lè nídìí tọ́lọ́run ṣe tó di kinní yẹn fi ṣẹlẹ̀. Bí Ọlọ́run fẹ́ yọ kúrò nínú problem tó ti wà already, and God is ready to elevate her, to take her to another level, ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣe ṣẹlẹ̀. So solution yẹn gangan ni ká wá wá bá ṣe máa support ẹ̀. Ẹ jọ, tẹ bá ṣe lè ṣe, tẹ bá ṣe bá nǹkan tó bá fẹ́ gangan, because I'm sure that she will be looking forward, she will be looking for way forward láti at least ó ti rí gbogbo ẹ̀ ń sìn, and love, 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 gbogbo àwọn kìíní yẹn ń sìn, ó máa ti máa clear lójú ẹ̀ pẹ̀lú situation kan tó ti ṣẹlẹ̀ recently láń ìjẹta sẹ́yìn níyì, ó ti máa rí fúnra rẹ̀. So wọn ní àti preach gan fún rẹpẹtẹ about pé bóyá ìfẹ́ yẹn, ìfẹ́ ti fọ́jú nísìn dànù nísìn, bóyá máa pick up pieces ẹ̀, ara ẹ̀, life ẹ̀ àti tọmọ yẹn, òun ló máa jẹ́ lógún. And me, I will be so proud seeing her up, and I know that's what every one of us we want for her. So the solution is just what we need now. Kí ni nǹkan tó fẹ́? Tó bá nǹkan tó bá fẹ́, káwọn èèyàn dìde, ká dìde, ká support ẹ̀ whichever way. Tó bá pẹ́, okay, the best thing, and for her not to go, it's not, it doesn't even worth it for her to go back to that shop, because the best thing ni pé kó lọ get new place, let her start afresh. I'm not okay, ibi báyìí is my own personal place tó yẹ pé no fucking person can come and drive me out of this place. I'm not okay, ilé ẹ shop tòun lélẹ̀, kò dẹ̀ sẹ́ni tó máa lè lé kúrò ńbẹ̀ because ó ti ní customer base already. So even pẹ̀lú pé bóyá ibi tó bá wà, ibi tó wà yẹn gan, pé bóyá kìíní, she can still find another place close to that place. Wherever she is, tó bá wà, àwọn èèyàn máa wá wá. Ó dẹ̀ ó ti ní customer base, people will still come and patronize her. And this time around, if she want to go back, let her come back in full force. Wọ́n ní àgbò tó fẹ́ ẹ̀yìn rìn, agbára ló lọ mú wá. It will be another level for her, because by this time tó bá máa fi open another shop, àwọn èèyàn máa patronize ẹ̀. Àwọn tí ò mọ̀ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, they want to know her. Àwọn tí ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, they want to patronize her. So that's my own this thing now. Her focus should be on her business now and her son. Bẹ́ẹ̀ kó má kàn jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, because the more tó bá ṣe wà idle sí, the more she be thinking about it, á máa wà depressed. But tó bá ti dípò ti bẹ̀rẹ̀ sí ní busy, tó ti ń ṣe business ẹ̀, tó ń rówó ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, ìgbà mélòó ó máa gbàgbé ọmọ ẹ̀, ló máa focus àtàrà ẹ̀, àwa kó wá máa live life ẹ̀, kó máa dán, kó máa enjoy ara ẹ̀. That is it. That's my own thing.
Thank you so much, ma.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ láti fi ṣe. Àwa náà wà níbí báyìí. Tó bá ti délẹ̀, whichever way tá a bá máa fi support, a máa support gbogbo, a máa rally round ẹ̀.
Ẹ ṣé gan ni, God bless you. Ọlọ́run àmà bẹ́yìn náà gbọ́ gbogbo bùkátà yín o. Thank you, ma. God bless you. Ẹ ṣé gan, gbogbo ẹ̀yin abiyamọ. I really appreciate your help. That's why I love, honestly, I love Nigerians. I love us. Mo kúkú máa lọ, ẹ ṣáà máa wò ó tí ṣọ́ọ̀pù èsì. Ẹ ṣé gan, ẹ ṣé. Ẹ àyànfẹ́, ó yá, ẹ̀yin ẹ sọ̀rọ̀.
Ó ń tọ́mọ lọ́wọ́.
Mo ń tọ́mọ lọ́wọ́.
Ẹ káàárọ̀ gbogbo.
Ẹ káàárọ̀ jàre.
Àǹtí Àjọkẹ́, do you know, I read this morning because ṣé àwọn pé the other time èmi náà wà lára àwọn tó ń blame Aládùkẹ́, but when I saw our son, ah, Àǹtí Àjọkẹ́, ó gbomijé lójú mi. Ìgbà tí ọkọ tó wá ń sọ wípé ẹ ó manipulate public kó má gbé ọmọ wọn ò pé, ah, ọkùnrin pẹ̀lú manipulator manipulation ní pé because ẹ ò tó ṣe kọ̀ọ̀kan jáde ní pé because of the public validation, ó wá ń gbọ́mọ jáde, ọmọ tó rí díẹ̀ tẹ́ kò fi gbogbo ara. And when I mo tún ka ìbìkan tó sọ pé this lady tried to attempt to buy herself, I was like, ah, ó bá ga ọ̀, Ọlọ́run kó ṣàánú obìnrin. Ṣe rí nǹkan tẹ̀mí kọ́ mọ̀ pa kan máa ṣe ni pé number one, apart from support, ká fi Aládùkẹ́ sínú àdúrà because it's not easy. Gbogbo ẹ̀rín akọ tó ń rí is not easy at all, at all. Ah, Àǹtí Àjọkẹ́, oh my God, ó mà ṣe o. Ọlọ́run á bá mi gbé lọ́wọ́ sókè padà. Even gbogbo help everybody máa ṣe náà, kọ́lọ́run jọ, ẹ jẹ́ ká fi sínú àdúrà, ká fọmọ ẹ̀ náà sínú àdúrà because tó ṣe wà yẹn, a lot of things going on on her head. Ṣé ti grandma tó sọ ní pé ṣé ìmọ̀ ìpọ́jọ́ tó ń tọ́ lọ lé mi ìmọ̀ nǹkan tẹ́ ti sọ tẹ́ tuntun gbọ́ information wọn lọ́jọ́ tí wọ́n lọ lé tó lọ ẹ̀fí ìtẹ̀kùn bẹ̀, people were eating that day. People were eating on the restaurants that day lọ́jọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀.
Lé wọn jáde.
Reply his husband back that, "Do you know my grandma is here?" Tó dé assist ọ. I think I saw it on your wall ní pé tí ó ń assist ọmọ òun ò ṣe é kí ẹ. Ah, oh God, ó mà ṣe o. Ṣe rí woman tó ń sọ lóòótọ́, Yínká ni oúnjẹ lára nù Palm Avenue ló ń gbé. Comfort ní the same thing. This man did the same thing for this.
Ó ń jẹ́ Fọlákẹ́ nínú eré Fọlákẹ́.
Yes, òun náà ni, òun ni.
Àdúgbò wa ló gba ṣọ́ọ̀bù sí ní post office ní Mushin. Òun náà oúnjẹ ló ń ta oúnjẹ.
Bẹ́ẹ̀ ni, àní mo mẹni tẹ́ ẹ̀ ń sọ, àjọgbá àdúgbò Palm Avenue ló ń
Wọ́n ẹ̀ ṣe sọ story lẹ́nujọ́ mẹ́ta yẹn, àánú ẹ̀ ṣe mí gan.
Òun náà lẹ̀ ń sọ, Comfort lẹ̀ ń sọ, stage name is Comfort.
Mo mọ̀, mo mọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìyàwó Aláàjì. So ẹ wò ó, ṣe rí àwọn ní Ọlọ́run ní ọkàn láwọn ń kírun ní bò gbogbo ẹni tó ń kírun kọ́ ló ń san lọ́wọ́.
Victoria, you didn't call again. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ọlọ́run ní ká fi wà kún ẹ̀sìn, ká fi ìwà. Kò ń ṣe pé ká kírun nìkan, ká kàn máa darí délé nìkan nìyẹn fi ń sin Ọlọ́run. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Even at all, tó bá ṣe fẹ́ ṣòro nǹkan bẹ́ẹ̀ yẹn, no matter nǹkan tẹ́ ẹ̀ bá gbọ́ lórí voice note, à ń bẹ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ó ń bẹ̀bẹ̀ wá for pé 91 brother, uncle tó ṣe tún wá bẹ̀ yín yẹn, ẹ dẹ̀ let it slide. Okay, ẹ fẹ́ lè jáde ní, they should get her somewhere to stay with her son, but you never did that. It was people that contributed money for her to stay in an hotel. Hotel ló ti ń bọ́ ọmọ ẹ̀ ṣeré báyìí. Ìgbà kan kó sọ pé ọmọ yẹn ò ní challenge kìíní kan kìíní kan, wọn kò wọ́n autism, pé why is she lying until she asked to come and thank the public ni mo ṣẹ̀ṣẹ̀ wò ní pé yé, Ọlọ́run mi ò ṣàánú mi ò, má má jẹ́ kíta abiyamọ gbé o, ṣàánú abiyamọ. But ah, Ìyá Aládùkẹ́, Ọlọ́run á bá mi dùn ẹ́ nínú bí orúkọ tó sọ mi àrídùnnú, Ọlọ́run á dùn ẹ́ nínú. I don't know reason why you send to dárúkọ, because I even go blame pé why did you name that child that? Mo ṣe wá rí pé ìdùnnú ni, but she's love and the son is love to the love that people pour on her on the internet was too much. Lágbára Ọlọ́run, love yẹn náà ló máa fi rí àánú gbà. Àánú á dìde sí ẹ̀yà Aládùkẹ́, àánú á dìde sí wà tọ́mọ ẹ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó bá fẹ́ help ọ̀ lè rákọ̀ ọ̀ lè kábàámọ̀ pé ìbámọ̀ ìbá má ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run tó gbogbo nǹkan, everything has reason. Ọlọ́run ó mọ nǹkan tó fi ṣe tó fi fẹ́ gbé ẹ ṣubú. Ọlọ́run tó gbé ẹ ṣubú náà ló máa ń gbé ẹ àdánwò Ọlọ́run lélẹ̀, but àdọ́tán ló ò ní rí lágbára Ọlọ́run.
Okay, We are going to go off now.
Tó kọjá àdánwò àdọ́tán ní ká má rí lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi dúró tì ó, ò ní bá situation yìí lọ lágbára Ọlọ́run. Ọmọ ẹ náà dẹ̀ máa dúró, máa dìgbà.
Àmín o Jésù.
Àrídùnnú ló máa jẹ́ fún ẹ lágbára Ọlọ́run. Ìwọ gan ò ní kúkú kan bí kò ń ṣe yìí, and you will live to see the goodness of God lágbára Ọlọ́run. Wọ́n wá jẹ́rìí sí agbára pé àṣẹ báyìí lọ́lọ́run ṣe tóbi tó. Ìyá Aládùúgbò, má ronú o, you are loved by people. Àwọn èèyàn, àwọn abiyamọ love ẹ, gbogbo àwọn obìnrin wọ́n love, even some men love you too. So òun ni, just put your mind at rest because I know it's not easy, it's not easy.
But gbà wípé kádàrá àlá òun ló dé báyìí, but àdọ́tọ́ ni kò má rí lágbọ́rọ̀ náà, inshallah. Ṣáà continue praying to your God and let má bá anybody sọ nǹkan kan, as in bóyá because ọ̀rẹ́ náà ló sún ẹ débi báyìí, òun ló tiẹ̀ débi tó dé. But ṣé mo pé ọ ní tí ọmọdé bá ṣubú, ọ̀nà máa wájú, but tágbà bá ṣubú, á wẹ̀yìn, á wò nǹkan tó gbé ṣubú. So at least you are 40 plus, you are not young anymore, 43. So Ọlọ́run á bá mi dúró tì, á bá mi wà pẹ̀lú ẹ. Gbogbo nǹkan tó ń lé nínú ọ̀rẹ́, Ọlọ́run á bá mi dá sí fún ẹ. Gbogbo ibi tó rokun rí sí àti ibi tó rokun sí, ìyá wa ẹ rí. It shows that you are a prayer warrior. That's the reason why people showed up for you, because I learned that you always pray. You pray for Femi a lot. That's what she knew kó tó di pé àwọn tó ti tí abatẹnijẹ́ kó tó wá da epo sí àlẹ́. So tọ́lọ̀ bá dẹ̀ ti gbà yí pé Ọlọ́run ló depo sálẹ̀, so tó dẹ̀ ń fọ̀ báyìí, so Ọlọ́run á dúró tì gbogbo ẹ, orí tó máa help ẹ lágbọ́rọ̀ náà, nǹkan tó máa fi help ẹ nǹkan, Ọlọ́run ò ní fi wọ́n wọn lágbọ́rọ̀ náà. Àpò gbogbo wọn ò ní dry lágbọ́rọ̀ náà. Bá mọ̀ bá má ṣe kò ní jẹ́ tí àwọn kankan wa lágbọ́rọ̀ náà, inshallah. Lágbọ́rọ̀ náà, Ọlọ́run á wà pẹ̀lú, á dúró tí á dúró tọmọ ọmọ yẹn, á dirú á dìgbà fún ẹ. Á wà wá sọ pé Ọlọ́run títóbi rẹ̀, wàá gbórúkọ Ọlọ́run ga pé títóbi làlá lágbọ́rọ̀ náà. Ọlọ́run á dúró tí á wà pẹ̀lú ẹ, ò ní kábàámọ̀, dẹ̀ ní jẹ̀bi pé bá mọ̀ bá ti máa fọkọ mi bọ̀. Èmi mọ̀ pé Ọlọ́run kádàrá ọba Allah, òun ló ń dára, ọba jídára kó má fẹ́ dára tí ò dá, àti gbogbo àwa táwa nígbà kó má fi wá dára tí ò dá lágbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ ṣé, sis, thank you.
I'm from Kwara State, that's why we don't marry.
Oh, are you from Kwara too?
We don't like marry Ìlọrin. Ìlọrin people are ìjà wọn ti pọ̀ jù.
Ṣé Kwara lẹ́yìn náà ti wà ní?
Yeah, I'm from Kwara State, but we don't, in my side, we don't marry Ìlọrin. Ìjàmbá Ìlọrin pọ̀ gan. Especially àwọn ọkùnrin wọn. Yeah, they were very wicked.
Irọ́ ni.
Even obìnrin wọn gan, wọn ò ṣe fẹ́.
Ìlọrin jẹ̀mbà.
Wọn ò ṣe fẹ́ kọ́lọ̀ kó ṣàánú ni, but ṣé mọ̀ pé ìwà ìwà ìwà, wọ́n máa ń sọ pé ìwà ìwà, but wọn ò lè ṣe èyí tó dá wà náà, but wọn ò lè ṣe kó má gbé wà wọn yọ ṣáà ni, wọ́n máa jàǹbá wọn yẹn, wọ́n máa gbé jáde ṣáà ni. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yà aládùúkẹ́, Ọlọ́run á dúró tí á dúró tọmọ ẹ̀ lágbọ́dọ̀ Ọlọ́run láhàólà wàlá pátá ilá bílá ilé lazim.
Ẹ ṣé gan ni, sis, ẹ ṣé. Madam Jadesola Thomas. Jadesola Thomas.
Yes, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ mà.
Fún ètò ẹkú kó lè dáa. Mo fẹ́ dá sí ètò yẹn ni because it's very, very touching. Ní Aládùkẹ́ is someone I know 15 years ago. Not I didn't know her personally, but I know her business because by mo ṣiṣẹ́ ní wọn Naija, mo ṣiṣẹ́ ní Sango. So tí n bá jẹun lọ́dọ̀ ẹ̀, màá lọ jẹun White House. Tí n bá jẹun lọ́dọ̀ ẹ̀, màá lọ jẹun ọdọ̀ òjìnà sí White House. So old White House ní side ọ̀dọ́ mi ní Yaba yẹn. Kó tó di pé she met Fẹ́mi o. Even the day I was there, one of the days I was there, tí Fẹ́mi came, gbogbo my long date wọn tí màá rí gbà yẹn. I called my sister, I told her, I said, "Ah, mo máa rí Fẹ́mi Adébáyọ̀, mo ní bí wọ́n fẹ́ wá ṣe movie bíbá yìí or something." It was like few months after that la gbọ́ pé ó marry ní Aládùkẹ́. So she's very humble, down to earth. I didn't even know that she was in Aladuke because she do come around her business then. But you wouldn't know the difference between her and the staff, very hardworking, and it's just sad wípé ṣe mọ̀ téèyàn bá ń gbé àwọn step kan ní ayé èèyàn, téèyàn lọ síwájú, kò séèyàn kan tó máa gbàdúrà pé kéèyàn dèrò ẹ̀yìn. Her situation right now is way below bí Fẹ́mi ṣe bá. Òṣàbò ìbálẹ̀ gbèmí ṣáṣe ní Even return her to the level she was, because this is just down low, bottom rock leleyi.
Bó ṣe bá mi.
You disgrace her. Nobody, no business minded, cautious mind would have a knowledge of pé bank or any business institution wants to take over your business that you won't work out a deal with them. And like I heard that she just renovated that space. Kò lè ní knowledge of that place being taken over from her, and then she'll go ahead and invest money to renovate that space. Then àwọn ẹbí Fẹ́mi tó ń jáde, tó ń wá ń fìtọ̀ fọ̀gbẹ́, wọ́n fẹ́ máa ṣe kínní Ó kówó fún, ó ṣe gbọ́ ṣe báyẹn fún. Tí cordial relationship bá wà báyẹn, the grandma wouldn't have been thrown out to the streets. Fẹ́mi máa yẹn dájú o, mi mọ̀ pé dájú báyẹn, tá kó ń gbọ̀n hánu bí àlàkẹ́.
Ah, tó ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni.
Ọlọ́run, mi mọ̀ pé máa yẹn dájú báyẹn.
YouTube.
And gbogbo àgbálẹ̀ wọn, they are all alive. Tí gbogbo, especially the olórí ẹbí Dáúdù, gbogbo orú nǹkan báyìí ṣẹlẹ̀ lójú ayé wọn. What if he's gone? Ẹ ọgbọ́n tó fi bímọ 18 years, ìyàwó rẹ̀ púpọ̀, wọn ò lè kọ́ mọ wọn ni. It's just sad. I pray that you Aladuke, please, if you have anybody in the US tí ọmọ ilé wà pẹ̀lú, that he will get the maximum attention. Let me tell you something. Professor mi, Miss Beer, she is ADHD, she is autistic, and she's a doctor. That is my lab professor. Then my clinical professor, Mr. King, is also autistic. Autism is not a big deal. It is not a big deal. Nígbà tó náà wá tó wá fẹ́ gbé bó ṣe ń ṣe abẹ́rẹ́ bó wọn yẹn ṣe jọ máa yẹn ni. Like they have a split image, and I never seen him have any cordial relationship with him like the rest of those kids. It's just so sad. It's sad. It's not easy kéèyàn máa tọ́jú ọmọ tó ní ọtí. Àwọn tó ń tọ́jú wọn ní kékeré, wọn ní ṣiṣẹ́. Wọn ní. So I could understand àìpé mo believe ẹ pé grandma ń gbé pẹ̀lú ní Aládùkẹ́ to take care, because ọwọ́ ojú kan lè tọ́jú ọmọ tó ní autism. Even tẹ bá gba care gan fún wọn, kò lè dàbí intimate kínní pé parent èèyàn kò lè dàbí. That man is heartless. Ó tún wà ẹ́ láṣọ ní òwò níta ní Ọlọ́run á daṣọ àṣírí bò níṣojú ẹ̀ báyìí lọ́nà ṣe máa daṣọ àṣírí bò. We will see the next victim tó máa gbé sílé, because at this point is anybody tó bá marry, victim ni wọ́n. I swear to God, ó dẹ̀ tó ń gaslight yẹ. Ah ah, ẹ́ ó tẹ̀ tí mo gbẹ anybody tó bá ń jẹ́ Fẹ́mi, avoid them. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àwọn Fẹ́mi olórúkọ yín, wọn ò tún orúkọ yẹn ṣe àtọ́, wọn ò tún ṣe. Ọlọ́run adaṣọ àṣírí bo ọdún Aládùúgbò lágbára Ọlọ́run.
Àmín.
Tí ó bá allow fún public support, we will contribute on any platform tàbá ti rí. But pé bóyá kó má gbọ́mọ òun wá tọrọ owó yẹn, Fẹ́mi, kò sí nǹkan tó jọ.
Ẹ ṣé.
Nígbà tó ti kọ̀, tó ti ṣẹ̀tọ́, tó mẹ̀tọ́, àwọn gbogbo ayé, gbogbo abiyamọ ayé a máa dìde ìrànlọ́wọ́, especially kò ń ṣe eléyìí, ò ń ṣe wípé bóyá nítorí pé ó jẹ́ ìyàwó celebrity, because bí mi ṣe mọ̀ làwọn ẹlòmíràn máa mọ̀ ní Ọládùkẹ́, because she's business savvy. When she has that space, she was in her 20s. Can you imagine ọmọ Lagos, ọmọ Èkó tó ń ṣiṣẹ́?
Young girl bẹ́yẹn tó ti lórúkọ to herself.
Tó ti lórúkọ ní Ọládùkẹ́ is a name before Fẹ́mi. Ẹsẹ̀ gan dánú ayé ẹ̀. So what is he talking about? Ẹsẹ̀ dánú ayé ẹ̀ náà, ẹsẹ̀ dánú ayé ẹ̀. Èèyàn tó bá dẹ̀ ti lọ mistake ló ṣe pé.
Àǹtí, ẹ má bínú, bí nǹkan tó sọ, àǹtí Jọkẹ́, kí iyán kí ilé iyán tó dé, Ìyá Aládùkẹ́ has been there.
Ìyá Aládùkẹ́ kan, White House kan ni, if you know that.
Àti àyè ilé iyán tó ṣẹ̀ṣẹ̀ dé bíi 2 years ago àbí 3 years. Aládùkẹ́ ti wà.
15 years ago tí mo ṣiṣẹ́ ń Sábó, I will stop and eat. If tí màá jẹun lọ́dọ̀ ìyá Aládùkẹ́, I will eat at White House kí ìyá White House tó kú. So she is a name, but then you might not be able to put a face to that brand, but that name, nǹkan orúkọ táwọn èèyàn mọ̀ ní Yaba, ní Sùúrùlérè, ní gbogbo axis yẹn. So I don't know whatever the family is saying. Ó bá lójijì ni. So tó bá yẹ kó bá lójijì ni, I know with the business tó ń ṣe yẹn, máa ń pàdé àwọn big big people restaurant ẹ̀ now. She would have put herself together one way or another. So gbogbo ilé táwọn ẹbí ẹ̀ wá ń jáde tó wá ń fìtọ̀ fọ̀gbẹ́ public yẹn, òórùn àmà pọ̀ ńlẹ̀ sí ni o. Àwọn èèyàn ń rọ́lá bí amọ́mọ́fẹ́ mi ni, ìfẹ́ ni o.
Àǹtí Àjọkẹ́, má bínú, àǹtí ò ṣé àwọn ẹbí ẹ̀ ti jáde, wọ́n ti wá sọ̀rọ̀ ni?
No, kan náà àwọn ẹbí ẹ̀ ti jáde, ti wá kọ́ wípé
Nǹkan tí wọ́n ti wà peace nírọ̀lẹ́ tó ṣe ń ju oríṣiríṣi update kalẹ̀ nìyẹn.
Wọ́n jáde wípé
Because àwọn èèyàn fẹ́ máa fún jẹ, wọ́n fẹ́ máa fún Fẹ́mi jẹ.
Wọ́n tiẹ̀ wá ṣe ni wọ́n fẹ́ kí kinní yẹn kárí gan ni àǹtí Àjọkẹ́ náà ṣe lọ punch. Ṣé àwọn kò rí punch?
Okay, it's true.
Ṣé mo báwọn ló máa affect? Oh, Fẹ́mi ló máa gbé máa ní kí o gbáyé wá bóun wò ó. You better go and do the needful. I threaten ẹ o, but I'm just telling you. Àwọn àná tán lọ marry tán ṣe bíi titi ẹ náà, àríbáyé wọn ṣe rí tán dẹni àná. So do the needful, Mr. Fẹ́mi.
Ẹ ṣe gan.
Pé kò fẹ́ yà aládùúgbò.
Èèyàn ń fìyàwó sílẹ̀ náà, kò jẹ́ kó.
Tó bá dẹ̀ decide pé o fẹ́ jókòó ayé, you don't wanna be responsible for your son, it's fine. But bó ṣe ṣe yẹn, èèyàn ń ṣe bẹ́ẹ̀. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀. No, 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 no. Èèyàn kì í. It is understandable pé obìnrin ó máa tara, especially she was at the venue níbi tó ti ń ṣe movie yẹn. Sóbìnrin tó máa rí pọ́n ọkọ ẹ̀, àwa igan ta lọ fẹ́ married man gan, ìjọ tí mo rẹ̀ àwa gan tá à ń ṣe bẹ́ẹ̀ pé alẹ́ second wife, tá à ń ṣe bẹ́ẹ̀ pé kìíní tí mo gbàgbé ẹni tó fún mi jẹ lásán, ojú ìkọ́ ara mi jẹ.
Àwọn èèyàn máa rú gbọ́rọ̀ lé báyìí.
Wọ́n dẹ̀ máa yé wọ́n rò tọ̀rọ̀ lẹ̀, wọ́n dẹ̀ máa wọ́n máa support nǹkan burúkú.
Ṣẹ́rí kò tóbi tí ò make carried away.
Ha!
Gbóná lórí. Ìgbogbo
Ṣé gbogbo alábọ́kùnrin náà?
Náà ṣe wọ́n wọ́n bí wèrè padà pé ànífẹ́ àwọn ànífẹ́ ní tẹ́lẹ̀.
Tó máa gbé kókó ẹ wo àwọn èèyàn máa mo máa ń wo báwọn èèyàn obìnrin mi ṣe ń sọ̀rọ̀ pé ṣé nítorí pé ká lè sọ pé ẹ̀yin ìṣá ẹlòmíì tẹ bá dẹ̀ rí ilé ẹ̀ báyìí, nǹkan tó ń ṣe kò lè gbá ọ.
Ìwọ tó ń gbé ní òyìnbó tó ń sọ pé ẹ ṣe mọ ìgbà nǹkan tọkùnrin náà ń go through. That lady, just keep quiet. I don't get involved with all these shenanigans on social media. Ẹ má worry jàre.
Nǹkan tí mo fẹ́ sọ fún yẹn bá ó máa.
Àwọn silly lots.
Ó máa ń support iṣẹ́ ti
Kò lọ́kọ, kò lọ́kọ ńlé o, kò lọ́kọ ńlé.
Disrespect ẹ̀ ní venue ní ibi tó ti ń ṣe movie yẹn, wá sí ẹ̀dúró wà jẹ́ kó lọ tán náà. Wọ́n wá ní àwọn kan lọ ń ṣèké fún, wọ́n máa ṣèké fún, àwọn èké máa ṣèké fún, because àwọn tó fẹ́ gbójú rẹ ìyàwó, àwọn tó fẹ́ ṣèké ṣáájò tó máa sọ̀rọ̀ tí ìyàwó bí ìyàwó ṣe ń bínú, tínú bá ń bíyàn, kò sí nǹkan téèyàn ò lè ṣe. Àwa ìgbọ́kọ̀ wa lọ kóòtù láti gbé lórí child support, bàtà rẹ̀ dé kóòtù, àwọn náà látún náà ṣe mọ́ pé àgbà child support mọ̀ bá ti parí ìjà, pàjọ sùn mọ́jú, àjọ wá sí kóòtù pé kí ni kíní. In the moment inú bá ń bíyàn
Àti ní ìjọsìn tóun àti Tóyìn tó fira wọn lẹ, ó ní nǹkan tí bàbá àdùnnú yẹn ṣe fún Tóyìn, ọmọ yẹn ò lè gbàgbé láíláí.
Ṣẹ́rí wọ́n yẹn, jẹ́ kí n sọ kíní kan fún yín.
Wọn náà jẹ́ kọ́rọ̀ yẹn parí bàbá yẹn.
Èdè kan táwọn Yorùbá máa ń pè wọ́n ní ẹni tí ó bá ṣàforítì, as in tóbìnrin bá ń go through so much, bí ọkọ ẹ̀ abandon ẹ̀, ó wá ṣàforítì ìdọ́jú alẹ́, òun lọ́kọ máa ń gbádùn. Mi disrespect mother Fẹ́mi, ṣé ìyá Fẹ́mi náà ń gbádùn bàbá yẹn at this age? That man is has withered away. Bàbá ti di disabled, ó ṣe wàá mórí wálé.
Nígbà táwọn ọmọ di ọmọ ni.
Ọmọ ìyá tó tọmọ ìṣòro ló wá jókòó tì. I didn't even know ìyá yẹn ṣì wà pẹ̀lú bàbá yẹn because I didn't used to see her nígbà tí bàbá ṣì wà lójú ọpọ́n.
Tàtà di gẹrẹjẹ náà wá padà wálé.
Ìyá yẹn náà jẹ́ ṣége ìyàwó ẹ̀ gbọ́ kìíní ẹ̀ ní. Ìyá yẹn náà jẹ́ ṣége ìyá ẹ̀ gbọ́ interview ẹ̀ ní.
Òun náà ni mò ń sọ.
Ìyá yẹn ṣe kọ́ ló yẹ kó ṣe bẹ́ẹ̀.
Ìyá yẹn, ìyá tó jẹ yẹn ló expect kí Aládùkẹ́ jẹ. Ìyá Aládùkẹ́ ò ní jẹ ìyà lórúkọ Jésù. She will never endure such nonsense.
Irọ́.
Tí Fẹ́mi bá
Ọmọ àti bàbá ló ń control ìyá, ìyá ò lè sọ anything.
Ìyá tí ìyá
Wọ́n ní ìyá náà mọ̀ òun pẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀, ìyá náà mọ̀ òun pẹ̀.
Àforítì yẹn nìyá yẹn expect kí Aládùkẹ́ náà forítì.
Victoria, you are not wicked. Àwọn Ìlọrin tí ń bínú láwọn ò burú o. We Kwara people, we are not wicked.
Àmì ò dárúkọ Kwara o. This is a personal this is not about Ẹ wò, this is not about ìlú o.
Kwara ò burú, Ìlọrin ló burú, Ìlọrin.
This is a personal thing. Tẹ bá gbọ́ nǹkan táwọn ìlú míì ṣe gan, ẹ máa wò pé Kwara àti ìṣe kìíní ṣe bí obìnrin ló ń fẹ́ sàn. Eléyìí ò ń ṣọ̀rọ̀ ìlú o, but they are just notorious in that area nítorí ẹ̀ ní má bínú yìí Kwara. Wọ́n kàn wà nítorí
Ẹ má Kwara, Ìlọrin la ní ẹ̀bú dáadáa, Ìlọrin, Ìlọrin, Ìlọrin.
Ní Ìlọrin rádà, wọ́n wà notorious ni.
Àǹtí Àjọkẹ́, ẹ̀jẹ̀ má bínú, ìlú wo ni nítorí òkú sọ pé Ìjẹ̀bú ni Táyọ̀, ṣé Ìjẹ̀bú ni àbí Kwara?
Ọ̀rẹ́ mi ń dóko lọ́wọ́, ọ̀rẹ́ mi ń dóko lọ́wọ́, ẹ sílẹ̀.
Yeah, next person. Àṣàbí, Àṣàbí Adé, ṣe fẹ́ sọ̀rọ̀ láti ìdájílẹ̀ tí wà bí. Àṣàbí Adé.
Tí èmi fẹ́ sọ náà ni àwọn àǹtí yẹn ti sọ bí a ṣe máa ràn wọ́n lọ́wọ́.
God bless you, ma.
Bí a ṣe máa help wọn ni. Kí gbogbo nǹkan báyìí kó lè di ìtàn fún wọn lẹ́yìn wá ọ̀la. So Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ bá mi rọ̀ àwọn náà lọ́kàn.
Àmín o. Àní bo mo ti máa rí story yẹn kà sí, èmi náà fẹ́ ganu sí, fẹ́ ṣèké bí ọ̀rẹ́ mi.
Kí ni sórí wo?
Tí wàá ti dilẹ̀ mọ́, àwọn blogger ti gbé káàkiri.
Sórí èwo lẹ ń sọ?
Lórí nǹkan tó náà àwọn family wa sọ pé.
Mo ti kà á lẹ́ẹ̀kan, a ti kà á ń bìbà yìí láàárọ̀ gbàtà lálẹ́ yẹn.
Èmi dókó lọ, mo dókó tó mo sùn ní ṣe bí ọ̀rẹ́ mi, mo jọ mo dókó, mo dẹ̀ sùn.
Ibi bẹ́ẹ̀ ni gbogbo àmọ́ àwa tọmọ yẹn máa lọ university, tó máa graduate lágbára Ọlọ́run.
Àmín orúkọ Jésù.
Ṣe kínní. Àwọn ọmọ mi ìdèrè, àwọn doctor ti condemn wọn pé they won't be able to ṣe kínní kan. Ẹlòmíì máa ní òun kàn mú lọ sí park ibì kan, láìpẹ́ ọmọ kan àtijọ́ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Òun dẹ̀ bẹ parent ọmọ yẹn pé kó jọ, pé kó jẹ́ kọ́mọ yẹn kó máa bọ́mọ òun ṣeré, pé ọmọ òun sọ̀rọ̀ except tó bá rọ́mọ ẹ̀.
Tí wọ́n ti lè mú lọ sáré, èèyàn máa sọ̀rọ̀.
Tó bá ń pa Amẹ́ríkà yìí ló wà, ọmọ yẹn ò wà severe.
Kò wá severe now, it's not severe. His autism is not severe. Spectrum is not severe.
Ọmọ yẹn ò wà severe o.
Àbẹ̀rẹ̀ tó ṣe jọ Fẹ́mi ni.
Mo ti fún yín nọ́mbà Aunty Victoria. A ti fún yín ní his WhatsApp.
Very handsome boy.
They want her to be quiet. Adédoyin Ṣọlá.
Ìjẹ̀bú ni Táyọ̀ ni, ṣé Jẹ̀bú ni?
Mi ò mọ̀ lú ẹ̀ o.
Ẹ pé Jẹ̀bú ni, Jẹ̀bú náà I get.
Ó yẹ jẹ́ kí sáré kà á fún gbogbo wa, fún ẹ̀yin tẹ́lẹ̀ tí gbọ́. Family member defends Femi Adebayo. Family members defend Femi Adebayo. Alleges actor bought property for estranged wife's business, which is later sold. According to a family member, Mrs. Taiwo, who spoke with Punch, she said, "I don't know why they keep bashing Femi. No one really knows what went on in that marriage. Femi went through a lot and has chosen to be silent." Tayo had knowledge that Femi personally acquired those properties with loan. She also knew about the recovery of these properties by the bank 7 months ahead. Those properties belong to him alone and is paying every principal with interest. Immediately the bank came for recovery, Femi moved her, many members of her family staying in the house and staff member to a short-let apartment, which he fully paid for. He also told her to get an apartment for rent, no matter the cost, he will pay. He was even considering how to assist her with the property he bought for her in 2022. Femi bought her the land right beside the shop. Her current shop is 308B. The land he bought for her in her own name is 308. He believed that that would be a backup, only for him to be informed by her that after the bank foreclosure that she had sold the property and spent the money. He had never stopped monthly upkeep on the child. This is a man I know. This is a man I know he loves his children. Dear, he loves his children dearly. Just few days before the bank foreclosure, I saw him post on his status where he visited his son in school and they were sharing kisses. He never stopped caring for his child and, in extension, the mother. Last year, I am aware his son had to travel to India for a procedure where he spent about $50,000. You won't hear him talking about this because he's a family man. The narrative being shared about him and the family is wrong. Let's be fair in our judgment. No one prays for a broken family, a broken marriage. It is unfortunate, but women don't tell each other the truth. N tó gbé jáde nìyẹn. So àǹtí wọ́n dẹ̀ ti confirm pé lóòótọ́ ni wọ́n lọ sí India, but wọn ò ná $50,000. A gbọ́ lẹ́nu fún ìyàwó gangan pé $8,000 náà kó fóun tó ń fi lọ.
So not $50,000. And then the land, àǹtí yẹn ní àwọn ò wá sure pé, but ó dà pé ó tà lóòótọ́ and ó dà pé òun ló fi renovate business, and that's what I feel. She renovated her shop with that. Àtìgbà tí ọkọ ti lọ, over one year nísìn ló ti kúrò lé, one year, because January, láti January ló ti kúrò lé, last year January. So you can imagine kí ló máa ṣe. I think she sold the property so that a fi lè uplift business ẹ̀. Unfortunately, the same business is being taken away by one just few months ago, and that is why I said definitely kò mọ̀ pé wọ́n fẹ́ gba business yẹn kó tún wá kówó lé. Kò possible láti January 2024.
Àǹtí Àjọkẹ́, jẹ́ kí n sọ sí kinní yẹn. Wọ́n try láti justify mercy after death. Yes, okay, ó ra ibì kan fún, right, accepted, but ṣó sọ fún ní pé òun fi bẹ̀yẹn loan, òun loan ẹ̀ out?
Wọ́n ló mọ̀.
Bank.
Wọ́n ló mọ̀.
Eh?
Wọ́n ló mọ̀.
She knew. Okay, ìgbà tó mọ̀ pé ó fi bẹ̀rẹ̀, then okay, well, I'm not gonna fault that lady, but she tried her best láti lè improve ara ẹ̀. Òun ló ṣe ta ibẹ̀ yẹn láti lè renovate ibi tó wà tẹ́lẹ̀. Bóyá ibi tó wà tẹ́lẹ̀ ó lè má dà tó ibi tó rà. Ṣé understand?
Yes, ma'am.
And again, kí ló dé tí Fẹ́mi ra bẹ́ẹ̀? Kí ló dé tó kúkú owó tó fi ra bẹ́ẹ̀, kí ló dé tó kú fún bank instead of him buying the next shop beside her? Owó yẹn kò bá kúkú fi sanwó bank, kó kúkú fi bẹ̀ yẹn lẹ̀ fún kó dẹ̀. And again, ìgbà tó ra ibẹ̀ yẹn, kò kí ló tí ò ṣe, as in ibi tí Fẹ́mi forúkọ títẹ̀ sí, ibi tó ti ń ṣe yán gangan, kí ló tí ò forúkọ ìyá Aládùkẹ́ ra ibẹ̀ yẹn, number one. Then ibi tó sọ pé òun rà lẹ́gbẹ̀ẹ́ yẹn, at least ibẹ̀ yẹn tó as a backup, kí ló dé tí òkòwò yẹn kó fi sanwó bank? Torí ibi téèyàn ti ń jẹ, èèyàn kì í gbàjẹ lẹ́nu èèyàn. Ṣóun gbàdúrà pé iṣẹ́ tóun ṣe, táwọn ayé bá tójú bọ̀, tí wọ́n bá tó bá gbà mú, tí Nàìjíríà bá gbà mú, torí àwọn tínú ń bí ó pọ̀ ju àwọn tí wọ́n sọ kọ́tọ̀kọ̀tọ̀ lọ.
Mo pé that lady, àwọn blogger ló wá ń bẹ àwọn nínú inbox pé kọ́ máa gbọ́rọ̀ òun àti Fẹ́mi síta, kọ́ máa blog yẹ kọ̀ọ̀kan táwọn náà ní materials kọ̀ọ̀kan lọ́wọ́.
See? You see, ṣé mo pé inú majority mi ì sọ àwọn àǹtí kan tí wọ́n sì ń lé ọkọ, tí wọ́n sì ń lé ọkọ eléyìí, wọ́n àṣà wá ń ṣá, tí wọ́n ń dájọ́. Ẹni tí ò sí lé ọkọ kò lè mọ nǹkan tó wà.
Ẹ má bọ́ anybody ń bí ẹjọ́. Àǹtí, you know me, ẹ má bí ẹjọ́, ẹ ṣáà fi wọ́n sílẹ̀, ẹjọ́.
I'm not going to mention name. I am mo mọ rules wa ń bí báyìí, but kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ yẹn kò dáa rárá. Àwọn méjì ní àtàbórí má bò wá àwọn nu Ọlọ́run.
Mo tiẹ̀ ti kọ́kọ́ sọ yẹn náà láàárọ̀. I was very pissed off pé how can you do that?
Àní àwọn torí ẹ̀sìn àwọn kan ń gbẹ́sìn lórí ni àtẹ àwọn méjì náà ní obìnrin tó ń sọ nínú àwọn blogger, wọn kàn ń gbé ẹ̀sìn lórí ni. Àwọn ò ṣe sọ fún nípò òkè o gbàtọ́ ẹni tí ò ní rí ẹni kò lè mọ rí ẹni. Ẹ má bínú, àwọn kan wà tó sí lọ́kọ tó ní ọpọlọ ju àwọn tó wà nílé ọkọ lọ. Bẹ́ẹ̀ ni àwọn tí àwọn kan náà dẹ̀ wà tó wà lọ́kọ náà tó dẹ̀ tún lọ́pọlọ dáadáa, but àwọn méjì yẹn wọn ò sí lọ́kọ wọn ṣe ń sọkọ. Mo dẹ̀ láì tí neighbor yín tó ṣe ń gbé fún ní pé orí ẹ̀ ti bàjẹ́, bẹ́ẹ̀ ló sọ fọ́kọ òun ní pé ó yẹ kóun fẹ́ yàwó lé. Now back to my talk lórí based on nǹkan tó gbé jáde. Ìgbà tó mọ̀ pé ó jẹ́wọ́ ní bank, instead of you getting her back up owó yẹn, kí ló tó lọ fi sanwó bank? Kò jẹ́ kó máa maintain ibi tó ní.
At least give her grace. Let her know what's coming. Lady yẹn kò ń ṣe èèyàn tí ò ní ní nǹkan kan tí ò ní dájẹ́ ṣẹ́kù. Àti tí wọ́n tó fi renovate ẹ̀ yẹn, ó lè má tàbí bẹ̀ yẹn kó tẹ̀mọ̀ àbí kó tún lọ kó tàbẹ̀ yẹn kó lọ síbòmíì. Wọ́n you know what was coming.
Ọ̀ṣẹ̀ ló Torí mo gbọ́ pé ní 22 million ló fi renovate ibẹ̀ yẹn.
Wọ́n máa ń side ẹ̀ ni.
Àníṣe tó bá ṣe lè jáde kúrò ní, kò bá má lè jáde níbi tó ti ń jẹ, because ẹni tó gbàjẹ́ lẹ́nu yìí, ó fẹ́
Ó fẹ́ pààyàn ni now.
Ọwá ní ẹ wá ní ẹ fún ní monthly upkeep. Èló ni monthly upkeep tọkùnrin ń fún obìnrin? Bí ó ṣe kókó níṣẹ́ tiẹ̀ lọ́wọ́ kó máa fi ṣe support náà sì monthly tó náà ń fún, monthly salary tó ń fún, ibo ló fẹ́ dé pẹ̀lú ọmọ tó ń tọ́?
Therapy, mo mọ̀yàn tó lọ́mọ tó lọ títí tó therapy lásán.
That's a lot of money.
Every week.
Ẹ wo tó tún parọ́, ó náà fún $150,000, meanwhile 8,000. Ah ah, ẹ wo má jiyàn, kí ló dé?
Therapy lásán every week is 150,000.
Tó máa ń sọ fún àwọn ọmọ yẹn ní Nàìjíríà ẹ, àǹtí, ẹni therapy lásán, God.
Mo ń ṣe fún ọmọ Fẹ́mi o, I'm talking
No, mo mọ àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn.
Yes. Mo ṣe ń sọ wípé Gbogbo owó tó ń ná yẹn ní Nàìjíríà yẹn, she could get that care for free fọmọ yẹn bí because he's a citizen.
Àǹtí, ẹ má dà lọ. $50,000 yẹ ẹ̀yìn ti ṣe 75 million. Irọ́ ló ń pa. Irọ́ ló
Ó ṣe 50,000 lèmi sọ, èmi sọ pé one fifty thousand.
No, no, èèyàn kan ló kọ́ síbi báyìí pé fifty pé $50,000, pé that is the equivalent to 75.
Irọ́,
Kí ló dé tí ò kó fún báńkì? Ká lè sọ fọ, ká lè sọ fọ ní bá ṣàjẹ̀bú, ká lè sọ fọ ní Fẹ́mi, do the needful. Má jẹ́ káwọn àbíamọ bẹ́ẹ̀ tọwọ́ bọ̀ wá lágbára. Màmá ẹ̀gbọ́n òní ká àti bàbá ẹ̀.
Bàbá ẹ̀gbọ́n.
Táwọn àbíamọ bá bẹ́ẹ̀ tọwọ́ bọ̀, torí we are really pain. Ojoojúmọ́ àwọn
Àwọn èèyàn wọ ń wọ ìfẹ́ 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 pé wọ́n ti mọ ojú tó ti mọ̀ tipẹ́ lójú Fẹ́mi. Kò sí ọ̀kan tó máa gbàdúrà láyé.
Ìyá mi, ẹ jẹ́ ìsọ̀kan fún yín. Èèyàn lè ti build career, tí Ọlọ́run bá máa bínú síyàn, nǹkan kékeré ni. So Fẹ́mi should do the needful. Àfẹ́ story kọ́ máa wá sọ story ń bí báyìí fún wa. Everybody mọ̀ pé alára ló ń gbára ga. Fẹ́mi should do the needful because even àtọ̀ lórí ọmọ yẹn gangan lásán, ṣe mọ̀ pé inú gan ń bí àwọn ẹ̀rí pé you know that ó ṣe
Ṣé mo pé lot of people believe pé ọmọ yẹn ní kinní yẹn? Wọ́n ń bú blogger tó gbé kinní yẹn jáde because wọ́n ní ah, because nobody knew until ìgbà tí gẹ̀ yẹn, mo rò pé yẹn wò wípé ó lè wá wò pé.
No, ṣé mo wí pé àwọn kan nígbà tí woman yẹn sọ, woman Dublin yẹn sọ nípa ọmọ yẹn ó wà autism, àwọn èèyàn sọ pé pàtó rí tó ń bọ́ ọmọ yẹn ṣeré, ọ ní no, why tẹ́ fi ń sọ bẹ́ẹ̀, ọmọ yẹn ò ní kíní gbàgbà lédi ẹ̀ gọ́gọ́ wá mọ̀ ọmọ ó kúkú bá gbé nǹkan ẹ̀ jáde pé òun rèé o.
Kó sọ̀rọ̀, kó kí gbogbo yín.
Kẹ́rí o, wàhálà, omi bọ́ lójú mi ni.
Èmi gan sunkún ni.
Mo ti bú lady yẹn bíbà lórí platform àti Àjọkẹ́ ní pé ó lọ lọ́ọ̀ kó tọ́jú ọmọ ìgbà àgbà tí mo rí bá mo ní Ọlọ́run dáríjì mi. Ah, ṣé nǹkan tí lady yìí ń pass through lélẹ̀ igbá àkàwò kan àṣé ó dùn Fẹ́mi, kíní yẹn dùn Fẹ́mi bàjẹ́, ló bá sọ pé ó gbọ́mọ ìwà sọ pé olùkọ́ máa ṣe tẹ́ǹkì.
Wọ́n ní ó sì máa grant interview upon interview upon interview tí ó bá dùn tí ọwọ́ bàbà wọ́n á ṣe skit lórí movie ẹ̀.
Àní kó ẹ jẹ́ sọ kó ga ẹni sí Mic.
Wọ́n á jẹ́ wọ́n á tẹ̀
Àná tó sọ fún wa pé 2 weeks ló máa fi parọ́ máa fi sọ, ó ní 2 weeks ló máa fi parọ́ máa fi sọ. Ẹ jẹ́ kó wá ga sí mic.
Ó máa affect career ẹ̀.
Ẹ filẹ̀, kò mọ nǹkan tí public ń bá fà. Ẹ filẹ̀, ẹ jẹ́ kó
Career ẹ̀.
Ẹ filẹ̀, alágbára ìyá àti bàbá ò ní kásẹ̀ tó bá bá tẹnu bọ̀. Àǹtí Àjọkẹ́ gan á bá bẹ̀bẹ̀.
Gbogbo wọn tó ń dákẹ́ gbogbo wọn.
Ọmọ bá bẹ̀bẹ̀ Colleague àǹtí Àjọkẹ́ ni. Àwọn tí ń ṣeré àǹtí Àjọkẹ́ tí ń ṣeré káwọn tó dé.
Wọ́n máa ṣe wọ́n máa ṣe interview léraléra léraléra.
Colleague ni wọ́n, senior colleague làǹtí Àjọkẹ́ àwọn.
No, òun dẹ̀ ti ń ṣeré síwájú, ó ti wà pẹ̀lú bàbá ẹ̀ tipẹ́ láti kékeré láti.
Àní Ọlọ́run kan táwọn èèyàn tó Ẹsẹ̀
Wà pẹ̀lú bàbá ẹ̀ tipẹ́.
Ẹ gbàgbé, wọn ní respect fún bàbá ẹ̀ gan mọ́, torí ọmọ bàbá ẹ̀ náà ti ṣòro ẹ̀ rí. Ẹ̀ mọ̀ nǹkan tó fojú èjìdé rí ni. Ẹ̀ lọ ka story wọn láti primary lọ sí fẹ́ra wọn. Woman yẹn sọ nǹkan tó fojú ẹ̀ rí tí ìyá yẹn gan ló ṣe ẹ̀ kí ló bá àgbọ̀pọ̀ ní lady yẹn sọ tó yẹ kó mọ̀ pé ọ̀rọ̀ orí àwọn ni. Ó wá sọ pé kó má pọ̀ mọ́ fún ẹ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ah ah, kò sẹ́ni tó máa gbọ́rọ̀ ẹ̀ tínú ẹ̀ máa dùn lóòótọ́, accepted, but at the same time, tẹ bá believe nínú kúrẹ́ ẹ sì ti lady ẹ̀dá ká ẹ fi kúrẹ́, ó yá máa búra pé tí kankan bá ṣe gbá, tí kankan bá ṣe àwò kiri kan, ẹ fọlọ́run kọ lọ́rùn. Ẹ wá sọ pé torí pé ó fẹ́ pa yín, ó fẹ́ pọ̀ ọmọ.
Pé èèyàn fẹ́ ṣe irú nǹkan báyẹn. Èmi sọ pé ó ṣẹlẹ̀ o. Wọ́n ti
Ṣẹ́rí, Ọlọ́run ló ń gbéyàn ga. 2 billion gang tó fẹ́ jọ̀ǹjì, tó fẹ́ gang, lọ work towards it. Ṣé o mọ̀ pé Tóyìn sọ wípé òun challenge Ọlọ́run, àfi tóun bá sọ Ọlọ́run nìkan lòun ní wọ one b, ó dẹ̀ wọ bẹ̀ bọ́. Fẹ́mi, tó o bá ní nǹkan kan nínú kọ̀rọ̀ yàrá ẹ̀ tó ní skeleton, wàá wò bọ́. Tó bá ní skeleton, Ọlọ́run máa jẹ́ àṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ ká máa fọwọ́ ẹ̀. Fẹ́mi, sórí lórí ọmọ yẹn, kò sí tó kọ́ mi lórí wa àtìyàwó ẹ̀, nǹkan tẹ́ jọjọ bọ́ ọmọ yẹn gangan ni kókó. Ṣé mo pé nǹkan tó bò ó ti jẹ́ káráyé rí? Kò sẹ́ni tó mọ̀ pé ọmọ tó ní challenge. Fẹ́mi, kò sẹ́ni tó mọ̀ o.
Wọ́n ní
Ẹni.
Wọ́n ní ọmọ movie o ti 2 years ago.
Tí kíní ń crack, kíní ń crack, ẹgbẹ́ mi sí mic dáadáa, kíní ń crack.
Ok, mo ní Mercy Aigbe pẹ̀lú pé kò gbọ́kọ anybody o, ọkọ colleague àbí colleague ara wọn kọ́lọ́jọ, ẹni tó gbọ́kọ ẹ ṣì wà láyé, kò kú o.
Ó gbọ́kọ, ó gbọ́kọ anybody, ẹ ṣọ́ra yín, ọ̀rẹ́ ni wọ́n gbọ́kọ anybody. Ẹ má jà ẹ má yẹ kó wá bọ̀ rẹ mi o.
Wọ́n ṣì Mo ní àwọn èèyàn wọ́n sì ń sọ ọ̀rọ̀ yẹn ní movie gbà tó ń polówó movie ẹ̀ fún àwọn èèyàn ní movie theatre pé kán wo movie, wọ́n láwọn wo movie gbọ́kọ̀gbọ́kọ̀. That thing is still affecting our business, our image.
Despite pé kò sọ̀rọ̀ tó gentle.
Ọlárẹ̀wájú star, wọ́n fún làfíìsì ní gift, wọ́n fáwà.
Kò ní dàgbà pé òun fẹ́ ṣe.
Àwọn tí wọ́n nìyẹn.
Ṣé Fẹ́mi fẹ́ irú ẹ̀ fọ́wọ́? Kó fẹ́ rẹ̀
Ẹ jẹ́ kó bring it on. Let him bring it on. Bring it on.
Kó dákẹ́, kó má ṣe needful. Na here we go dey.
Ṣé mo pé àwọn ọmọ Gen Z ẹ̀kọ́ torí ẹ̀ lọ ṣe find it easy pẹ̀lú àwọn people yìí? Gen Z papa àbí kí ló pe rẹ̀? Fẹ́mi, please do the needful. Má jẹ́ kó bẹ tójú bọ̀, agbára màmá ẹ̀ ò ní ká o, má jẹ́ tó agbára bàbá ẹ̀ gan ò ní ká o. Èèyàn mélòó ló fẹ́ kó? Èèyàn mélòó ló fẹ́ kó?
Ẹ ṣé gan ni, ẹ jẹ́ ká lọ sùn, I'm tired. Ẹ̀yin tèmi, ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin abiyamọ. Kákọ̀ conclude ní alẹ́ yìí lágbára Ọlọ́run, I mean láàárọ̀ yìí, because ó ti di middle of the night. Hopefully, if we are able to see tonight, and we shall update you. I will try and speak to Auntie and Aladuke if I have opportunity to speak to Aladuke, but I will definitely speak to her auntie that came on our platform tonight. Sincerely, all women, it's time for us to stand together as one, not because it is Aladuke, but because of that child and like any other child. And because, like this lady said, this is Aladuke that was doing very well before she met this man. And ká má sọ pé torí pé Fẹ́mi jẹ́ Fẹ́mi, ká gbàgbé pé no, Aladuke náà ní ẹlẹ́dàá tiẹ̀. Whichever way that we want to help, I will consult with them first and see if she actually needs that help. And if she does, àwọn tó ń manage ẹ̀, tó ń sọ̀rọ̀ ẹ̀ gangan, wọ́n lè gbé jáde. I pray that we all will stand together. This is it. This is one thing I want us to do as women. Tá bá róbìnrin tí wọ́n fìyà jẹ, ẹ jẹ́ ká dúró. Some women are out there láti destroy homes. Yes, I stand to be corrected. And two of them we have seen on social media, and I have seen one tó ń ṣépè, tó ń ṣe bí olóríire láàárọ̀ yìí. But I've told her to stop doing that. Wọn ní ìdẹ tó bá máa correct àwọn colleagues ẹ̀, correct wọn with common sense. O ò gbọ́dọ̀ máa abuse. And Yeye Kudi that started it and was talking about it, and the Abike Jagaban, I don't see anything that they have said that is out of context. But whatsoever, oyè yín, let's stand together, because mi ò gbogbo nǹkan tó ṣe, like I said, àwa gan ta jágbàlagbà àti ṣe ńgbà tá a kọ́kọ́ marry, regret ló máa ń jẹ́ later. Nǹkan míì tó ti máa ṣe nígbà tára ń ta, mo mọ̀ pé bó ṣe wà yìí, bó ṣe wà áyì máa sunkún ẹ̀ pé, "Ah, why did I even do this? I shouldn't have done this." And who is your friend? I'll tell you every time, remember, as a man or a woman, be careful of who you call a friend. Wà careful. Inú ara ẹni kò mọ̀, má mọ̀ inú ẹni kankan. Inú ara ẹ, love yourself, self love first. Gbogbo ẹlòmíì, like mo sọ fún yín, wọ́n á wá bí ọ̀rẹ́, wọ́n á máa mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ fún yín láti lè máa gbọ́rọ̀ ẹnu yín ni. Ṣe mọ̀ lóòótọ́ àti gbọ́ from tóun o, ìyẹn ọ̀rẹ́ tán ló ṣe kínní, but it is obvious that ọ̀rẹ́ ló sọ ọ́ di bó ṣe dà yìí. At least ọ̀rẹ́ náà ló tú gbogbo àṣírí ẹ̀ fún bàbá ọkọ àti ìyá ọkọ àti ẹbí ọkọ àtọkọ pé ẹ gbọ́ voice note kò dẹ̀ ṣe ẹbí náà. Òun sọ pé bàbá Bello àti ìyá Bello wọn blame wọn gbà tó ń gbọ́ pé wọ́n fẹ́ pọ̀ mọ́ àwọn ṣe understand. But àwọn wá wò ó ni pé, ah, ète pọ̀ nílé ayé, ṣèbí àwọn náà lọ ń fi ìrírí ayé hàn wá. But unfortunately, àwọn jẹ́ kí ẹran ara kó jiná fáwọn ju kínní. The emotion took over them, took over their sense of reasoning. Ẹ̀gbọ́n tó ní ọmọ, ó mú ọmọ lọ síbẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀, ọmọ ń yàgbẹ́ sára. Ẹ̀ dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ní ó wà ó ní it's not a normal child, like just like any other child. He's a special need child. Ó pùpù sára and ilé bàbá ọkọ ẹ̀. Ó yẹ yín, ẹ bá rántí ọjọ́ kan tó ṣoore fún yín rí, ẹ mọ̀, like mi ò mọ Aládùkẹ́ rí, and God sees my heart. That woman that called tonight, mi ò mọ̀ wọ́n rí, Ọlọ́run bá rínú mi. But mo kàn jẹ́ pé yes, I'm a woman, I am a child, I'm a girl child, I am just, and maybe because of iṣẹ́ tí mo tún ń ṣe, mo mọ̀ pé yes, with those children, they need both parents to take care of them. Kò easy fún parent kan kó tọ́jú ọmọ tó ní special need, kò easy. And for Fẹ́mi, òun mo sọ pé tó máa sọ pé wọ́n mọ̀ gbogbo ẹ̀, it's so obvious that definitely it's a planned work pé kó lọ lé ìyá ìyàwó ẹ̀ jáde. Ìyá ìyàwó ẹ̀ tó bẹ́ẹ̀ ń tọ́ ọmọ lọ́wọ́, wọ́n lọ sílé, wọ́n lọ wọ́n gbé jáde. Ìyàwó tó wà ní shop tó ṣe renovate shop tó ó pa ẹran jọ yẹn, àwọn èèyàn ń jẹun lọ́wọ́, wọ́n ṣe gbogbo. You can imagine Ó dẹ̀ tún ti gba catering job tó ti gbowó gbogbo ẹ̀. Ó bá rọ ọjọ́ kan náà tí gẹ̀yẹ́ náà dá sí ẹ. And I believe, Fẹ́mi, this might affect you. Don't gbogbo wo, mo dàgbà, mo dàgbà, mo dàgbà, mo dàgbà, mo tó tán báyìí. And ibi tíbi tí ẹsẹ̀ ti yín dé, ẹlòmíì ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ mọ̀, ògúngùn ni òṣè yìí. Mi ò lẹ́yìn ṣoògùn ṣe mọ̀ pé ẹ̀yin máa ń ṣàdúrà gan. Ìlọrin ni yín. Ọlọ́run ò ní fọ̀rọ̀ lọ́rọ̀ gbà gbogbo wa lẹ́nu, àní jẹ̀bi lórí ọ̀rọ̀. I am pleading to you as a colleague, because colleague ni wá nígbà ayé mi títí mi tí kú ọmọ ìwà láyé o. Colleague ni wá nígbà tí mo wà ní industry, and I believe mo dey love bàbá ẹ̀, mo respect bàbá ẹ̀. I just want you to jọ nítorí Ọlọ́run, má gbogbo pé gbogbo nǹkan tó ń kọ síta lálẹ́ yìí, ìtara ni o, nítorí nǹkan tí ìwọ náà tó ẹbí ẹ̀ tó jáde ni ìtara ló ṣe jáde tán. Ó mọ̀ ló bẹ̀rẹ̀ sí í ṣe pàápàá gbogbo ẹ̀ ní àwọn bloggers ó ti, she has deleted it, but bloggers have it everywhere, and people have seen that she is actually hot. Bó jábúrò ẹ̀ obìnrin náà ni, bí ara ṣe máa tá náà nìyẹn. Ó dẹ̀ lọ́mọ obìnrin. Gbogbo ètò ìṣòkèsì àwọn ọmọ ẹ̀ ń sìn is because ìwà ìyàwó ẹ̀ ti jà. Bí daddy mi Àyìndé náà ṣe ṣe nìyẹn. Bàtà àwọn tìyàwó wọn jà tán, wọ́n ṣe wá bẹ̀rẹ̀ sí di wọ́n wá di kọ́lédè owó tó ń kọ́ ọmọ kiri. Tẹ́mọ̀ nǹkan tó kì í ṣe tẹ́lẹ̀ wá dẹ̀ tó ń kọ́ ọmọ kiri.
Àǹtí Àjọkẹ́, wọn á tún showcase ọmọ bọ̀ wálé tó tún ẹ̀ṣẹ̀ lọ gbà.
Nígbà wo ló ti showcase rẹ̀?
Fẹ́mi ẹ̀rọ ọmọ bọ̀ wálé tó lọ gbà ní ọmọ tó ọmọ kẹrin yẹn, ẹ̀ rí ni.
Ẹ kò ṣe Fẹ́mi náà, ẹ òun náà wá ti lọ ṣe ọmọ bọ̀ wálé, ṣe ti mọ̀?
Ó ti gbọ́ ọmọ bọ̀ wálé, ẹ̀gbọ́n nǹkan tí kò yìí sọ lẹ́ẹ̀kan.
Mo gbọ́ nǹkan tí mò ń tọ́ láti sọ nìyẹn. So ṣe ni pé nǹkan tá a máa ń sọ nìyẹn, àgbààgbà ẹ máa fi nǹkan tó dálẹ̀ fáwọn ọmọdé. Bàbá mi ló fi gbogbo ilé ilẹ̀ fẹ́yìn ọmọ onítíátà, Àyìndé.
Àwọn náà ti lọ gbọ́ ọmọ bọ̀ wálé.
Àyìndé, a máa ń sọ fún yín gbogbo nǹkan tẹ́lẹ̀ ẹ̀yin.
Ọmọ márùn ló kà lọ́jọ́ birthday, so ọmọ bọ̀ wálé wà ní ọmọ márùn tó kà.
Ẹ̀yin máyégún, máyégún gbogbo Yorùbá tó yẹ káwọn ọmọ kéékèèké máa bá yín. Ẹ wò ó sìn, àwọn náà lọ sí múyàwó lọ sọ wọn lọ sọpá sí wọn pọ́psí. Ọlọ́run kọ́ tẹ́ dálẹ̀ yìí, Ọlọ́run nìkan ló máa dá o. But it is well. You know I love you, Ayinde. So ẹ mọ̀, I just pray that you wàá ṣàánú ọmọ ẹ, ọmọ ẹ ní o. Má wo ti Àdùkẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó kọ yìí o. Nǹkan tá a bẹ̀ẹ́ fún ni pé jọ nítorí Ọlọ́run a shop. And like people told Àdùkẹ́ too, your legal team, let it be strong, and if there's any help we can do concerning the legal team, let us know, because you're dealing with a lawyer, you're dealing with a lawyer. Gbogbo nǹkan tó bá wọ́ tó bá sọ fún yín pé ₦20 lòun máa máa fún every year, every year, not even every month, at the end of the day, a perfect papers ẹ̀ ni. So we just beg Fẹ́mi, àṣàkọ Fẹ́mọ́, Fẹ́mọ́, jọ nítorí Ọlọ́run ọba.
Fẹ̀mọ́ làlá.
Yọ torí Ọlọ́run. Wọ́n ní kí ló dé tá à ń bẹ̀ á bẹ̀ nítorí pé a mọ̀ pé wọ́n lágbára wà lọ́wọ́ ẹ̀. A dẹ̀ fẹ́ kí tiẹ̀ bàjẹ́, bẹ́ẹ̀ ni la ṣe ń bẹ̀, because àwọn abiyamọ inú wọn ò dùn gbà bẹ́ẹ̀. You are gallivanting around, you are doing as if nothing happened. You don't want people to know that you have a special need child. We have seen doesn't, it's no big deal. Special need children are children that are able, they are not disabled. They are able, quite able to do things. And I'm sure ìdùnnú, ayọ̀ dùnnú, àbí kí ló kọ ọmọ yẹn, ìdùnnú ló máa jẹ́, àrídùnnú ọmọ ló máa jẹ́ fún yín dọjọ́ alẹ́. Kò dẹ̀ rántí pé kò easy náà o. Attacks máa wà fún ìyàwó ẹ̀ náà o, kò ń ṣe pójú lásán ní gbogbo ẹ̀ náà o. Wọ́n lè jẹ́ pójú lásán náà, á jẹ́ pé òun náà ó dẹ̀ ti kọ́ ọgbọ́n, ó ti yé yín. I wish us all the best. Ẹ̀yin tèmi, ẹ ṣé gan ni. You Facebook people, I love you. Thank you for being there for me all day tonight. And then YouTube, I love you, love you more than anything. And my TikTokers, I love you. Appreciate everyone. Queen Lati, Queen Lafish, Jumio TV, Ayanfe, Queen Adenike, Jade Sola, Auntie BC, Ashade Ade, every one of you that have been here tonight to contribute to this. I really appreciate you. I wish us all the best. Ẹ jẹ́ ká lọ ṣe kí ni? Ká la.